Ẹ̀bi, and I will not go for innocent person. I will only go for ọ̀daràn people. I will not go for innocent people. Never. I will not fight innocent people in my life. The people that are doing good, I will never, never in my life fight any one of them. But all you betrayers, I will come for you bumper to bumper. Yes, Lady K. Ẹ̀yin tí TikTok, ẹ káàbọ̀ sórí ètò. I don't want to spend more than one hour on this show. Mi fẹ́ lọ ju 1 hour lọ lórí show yìí because so possible kì í ṣe padà wá ṣe show lálẹ́. So mo kàn fẹ́ sáré fún òpònú àgbàyà kan lọ́sìn ni. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Mo dẹ̀ fẹ́ rán àwọn èèyàn létí nǹkan kan. Mo fẹ́ rán àwọn èèyàn létí nǹkan kan lẹ́nìí. Ní 2022, nígbà tí ìjì Dúpẹ́ Onítìrí, tí ìjì ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà wá, tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí gbogbo ẹ̀yin tẹ́ bá wo program mi bá rántí, tí ẹ bá ṣe àbòsí, èmi Olúwakẹ́mi Àyọ̀ká ni first person tó kọ́kọ́ fight fún Dúpẹ́ pé kí ló dé, ẹ má jẹ́ kí ìrìn àjò yìí kó di yàmàyàmà, ẹ má jẹ́ kí ìrìn àjò yìí kó pín wẹ́lẹ́wẹ́lẹ́. Tó bá pín wẹ́lẹ́wẹ́lẹ́, ó máa affect wa. Program yẹn wà social media. Aṣọ tí mo wọ̀ ńjọ́ náà ni mo mọ̀ mọ̀ aṣọ yìí. Aṣọ yìí, bí mo bá lọ sí Amẹ́ríkà, yóò tẹ̀lé mi lọ. Bí n bá lọ sí Germany, yóò tẹ̀lé mi lọ. Ṣẹ́rí aṣọ tẹ̀ wọ̀ yìí, máa fi pàtàn ní títí ayé àìnípẹ̀kun, títí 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 máa fi dàgbà, tí máa fi darúgbó tẹ́lẹ̀ mi àfi gbà. Aṣọ ọ̀tọ̀ láṣọ yìí. Òun ni mo wọ̀ níjọ́ tó wá bọ́ sílé Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kẹ́ lè mọ̀ wípé ọpọlọ mi pé mo gùdù gan jù yálà yá yín lọ. Aṣọ tí mo wọ̀ wọ ẹ̀wọ̀n rẹ̀ l'Àbújá, aṣọ tí mo wọ̀ ni tí mo wọ̀ fún odidi ọ̀sẹ̀ kan pẹ̀lú pátá kan nílùú Àbújá. Ẹ lọ wo fọ́tò tó fi mú wa, aṣọ tẹ máa rí lọ́rùn mi rèé. Ní ìjọ tó máa wá mú wa, aṣọ tí mo wọ̀ tí mo fi ṣe show nírọ̀lẹ́ ní, this is the cloth I wear throughout that day. Tí spirit yẹn ò jẹ́ kí n bọ́ títí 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 tó fi wọlé dé lọ́gànjọ́ òògùn, tó fi kó wa, tó fi dìlú Àbújá, tó fi búùtù tẹ ọpọlọ mi dánwò, tí mo fi jẹ ìyà, tí mo fi di aláàbọ̀ ara dè ní elénìí, di èní elénìí. Èmi ni mo mọ ohun tí July 1st tó bàjẹ́ ní àgọ́ ara mi. Kò ní dáa fún yàrá ìyá gbogbo yín. Tẹ bá ṣe ń wá, màmá fún yín jẹ. Mo wà lé fún yín. Tó bá mind lé ní, you will not collect. Aṣọ tí mo wọ̀ nìyẹn. Kò yà yín lẹ́nu pé mo tún máa ṣọ ìdè Canada. Ó ṣọ́ọ̀kì yàbí ẹ, torí mo mọ̀ wípé àwọn ọjọ́ sì máa jẹ́jọ́ kan tí mo máa nílò ẹ̀ láti fi pàtó fún yín, ẹ̀yin ọmọ àlè. Òun mo ṣe ń dín kiri. Nígbà mo lọ Ghana, mo dì í lọ. Mo lọ Kútọ́nù, mo dì í lọ. Mo tún wá Canada, mo tún di aṣọ ìdání. Aṣọ ọ̀tọ̀ ni. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ọpẹ́ lè ṣàgùn sí mi, aṣọ yìí ni màá fi gbé gbogbo àwọn ọmọ yín ṣépè. Ẹ ṣe òfò, ẹ ṣe orí burúkú. Aṣọ ègún tí màá fi gé ègún sínú ayé gbogbo yín nì, tí màá máa pe àdàbí sí. Nígbà tí ó di 2022, tí Princess ń já wa sí wípé èèyàn báyìí báyìí ni Dúpẹ́, kí n tó wá sórí social media, mo ti jẹ ìjà yẹn ní abẹ́lẹ̀. Èmi ni mo mọ ohun tí mo fi ojú Princess rí. Voice note tí mo ṣe fún ọmọbìnrin yẹn jọ, ó wà lọ́wọ́ àwọn world media dẹ̀rí ẹlẹ́ni tí mo fi gbèjà Dúpẹ́ Onítìrí. Kò ní da fún gbogbo ẹ̀yin tẹkù lẹ́yìn ẹ̀ nísìnyí tẹ́fẹ́ jáde fún mi. Àdàbí àdà. Mi ò mọ̀ pé gbogbo voice note tí èmi àtọmọbìnrin yẹn jù síra wa, mi ò mọ̀ pé ó ń bá mi forward rẹ̀ sáwọn Dr. Zabi. Ó wá ṣe ní láàánú pé gbogbo ètò òun ṣe fún èmi tó fi bú mi, tínú fi bí mi, tó sọ wípé wèrè lọ̀tá mi, wọ́n ti gbọ́ ọ̀tá mi lábẹ́rẹ́ wèrè l'Àbújá. Èmi ò forward ẹ̀ sáwọn Dr. Zabi. Èmi ò forward anything sí wọn. Olórí kò lọ títí. She can bear me witness. Ohun tí mo bá ọmọbìnrin yẹn pò, mo gbé olórí kò lọ títí, mo gbé wọn sórí fóònù níbi kan, mo ní mọ́mí ẹ tẹ pause, ẹ máa gbọ́ ohun tí mo bá ọmọbìnrin pò. Mo wá pé Princess, ó ti dòkú ọ̀hún lẹ́nìí, mo wá pé ní the other side, mo wá bẹ̀rẹ̀ sí ní bá pò pé gbogbo evidence tó ní nípa Dúpẹ́, ó yá, kó síta, because ẹ ti fẹ́ bà struggle jẹ́. Tó bá ti nípa ti pín wẹ́lẹ́wẹ́lẹ́, à ní move forward. Ẹ jọ, àtìgbà tá ti pín wẹ́lẹ́wẹ́lẹ́, ṣá move forward, ṣá move forward. Bí àwọn bàbá kí tó yẹ ṣe ń gbé sókè, ṣáwọn wèrè tó tẹ̀lé Dúpẹ́ ò máa fà sílẹ̀. Ó yẹ fún mi ní àṣeyọrí kan tá tútù ti ṣe látìgbà tí Dúpẹ́ ti da gbogbo ẹ̀rú, yàtọ̀ sí táwọn bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ ń ṣe díẹ̀díẹ̀ nísìn, yàtọ̀ sí táwọn bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ ń ṣe díẹ̀díẹ̀ nísìn, tọ́lọ́ dẹ̀ máa jẹ́ ká ṣe àṣeyọrí. Á fún àwọn bàbá yẹn ṣe, kò ní dójú tì wọ́n. Gbogbo tẹ́mi try àti avoid nìyẹn láì tí wà sórí social media. Mo gbé olórí sórí fóònù bì kan, mo ní ẹ mute, ẹ tẹ ẹ mute mic yìí kẹ́ máa gbọ́. Mo wá bẹ̀rẹ̀ sí ní bá wẹ̀rẹ̀ ẹ, mo wá kọ́ lọ́mọ ṣẹlẹ̀ lẹ́ni wẹ̀rẹ̀. Mo wá bá Princess ń fà á. Èmi àtọmọbìnrin yẹn amú nǹkan lẹ̀. Ó dé stage kan, ọmọbìnrin láti wá sọ fún mi pé ó dà ipò ti ya wèrè, abẹ́rẹ́ tó fún ẹ l'Àbújá. Ibẹ̀ ni yẹ́dẹ́lẹ́ bí ò fẹ́ gbọ́. Ibẹ̀ ni mo ti rékì fún tán pé ìwọ, gbogbo bó ṣe jà mí lólè, máa pé gbogbo ẹ̀ síta, máa wá fi ẹṣẹ́ sí, máa fi ẹṣẹ́ lẹ́yà. Mo dẹ̀ ṣe ṣe fún ọmọbìnrin yẹn. Mo wá sórí live show, mo sọ bó ṣe ṣí mi ní aṣọ. Mo ṣe show yẹn fún ẹ̀yin wèrè wọlé wá fẹ́ tẹ̀lé Dúpẹ́ ń sìn tẹ́fẹ́ rò pẹ́ lẹ́nu, kò ní dáa fún gbogbo yín tẹ́ tẹ̀lé. Ẹ̀yin tẹ́ ṣìkú lẹ́yìn ẹ̀, èmi Àyọ̀ká mo fi owó sọ̀yà, mo sọ fún yín wípé ẹ̀ ní jèrè ọ̀bọ ìjèrè lẹ́yìn ìyá ẹ̀.
Ẹ come for me, bó jẹ́ physical, bó jẹ́ spiritual. Èmi ò lóògùn, ṣùgbọ́n màá pe àdàbí, màá fi aṣọ ẹ̀wọ̀n, màá fi ṣẹ́pẹ̀ fún àwọn ọmọdọ́mọ yín. Ẹ bọ́ síta kájọ tọwọ́ bọ̀. Ẹ ní wòótọ́, ẹ mọ̀ pé jura wọn lọ. Ẹ̀yin àti ta ni? Mi ò fẹ́ mọ bó ṣe dàgbà tó bá ti wá gbé ẹnu ẹni gbẹkúgbẹ sí mi nítorí Dúpẹ́, wàá collect, wàá collect. Mo bá ọmọbìnrin yẹn pọ̀ kọ́ lọ bá mi dẹlẹ̀ fún ọmọbìnrin yẹn, kó bá mi dúró ti àwọn ọmọ ẹ̀ níbi tó bá wà nítorí ti Dúpẹ́. Àṣé gbogbo ìgbà tí mò ń bọ́ ọmọbìnrin yẹn ń fa wàhálà nítorí ti Dúpẹ́, àṣé dùbúlẹ̀ àìsàn lọmọbìnrin yẹn wà. Ikú yẹn lọmọbìnrin yẹn gbà kú. Mi ò mọ̀. Ọmọbìnrin yẹn wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan òun. Mo dẹ̀ ń bá ń po wàhálà torí ti Dúpẹ́. Tí n bá parọ́, kí ìṣẹ̀dá òkú ọ̀run jẹ mí níyà, ṣùgbọ́n tí n bá parọ́, gbogbo ẹ̀yin tẹ́fẹ́ tí torí Dúpẹ́ sa ògùn sí mi àbí ṣe anything, ẹ máa ṣòfò tọmọtọmọ, ẹ máa ṣọ́kú, ilẹ̀ alanu á mìyìn kọ́dún kó tó parí. Nígbà tí mo bá ọmọbìnrin ipò títí, mo wá pe Prince tá a ṣe ṣòfò lánàá, nítorí òun àti ẹ̀ close. Mo ní, "Prince, nǹkan báyìí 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 ni mo bá Princess pò." Ìyẹn ló wá send fọ́tò ẹ̀, ló wá send ẹ̀ sí mi pé kí ẹ máa wọ ẹni tó lẹ́nu sí mi fitefite yóò pé ẹsẹ̀ páyé ẹsẹ̀ kan òun ló wà. Mo ní kọ́ ni kò jẹ́jẹ́ pé dùbúlẹ̀ àìsàn ló wà tá a ti gan sọ̀rọ̀ yẹn. Ah, Prince ní kíni ìdùbúlẹ̀ àìsàn ló wà, ló bá send fídíò ọmọbìnrin yẹn sí mi, kí ẹsẹ̀ èèyàn méjèèjì kó dè máa jẹrà, kó máa jẹrà. Mo ní Jésù, àyà mi já, àyà mi já, ẹ̀rù bà mí nígbà tí mo rí fọ́tò ẹ̀, fídíò tí Prince tá ṣe tí mo ṣe ṣọ̀fù lánàá, nígbà tó send fídíò Princess sí mi pé kí n máa wọ ẹni tó ń búyàn, tó ń jà, tó ń parọ́ mọ́yàn, pé ẹsẹ̀ kó ayé ẹsẹ̀ kó òun ló wà o, kò gbádùn mọ́ o. Mo ní Jésù, mo sáré send fídíò yẹn, mo send ẹ̀ sólórí, kò lọ títí. Mo ní ẹ wo Princess tó ń bú màmá, ẹ wo pò tó wà, èèyàn wà ní wòpò yìí, ó dẹ̀ tún ṣẹnu belebelebele, kò forí ara ẹ̀ pamọ́. Sickness yẹn lọmọbìnrin yẹn kú sí o. And I'm very sure wípé olórí máa ti fi fídíò ọmọbìnrin yẹn, wọ́n máa ti fi wọn àwọn tó kù wọn, bóyá àwọn ọlọ́padà sàsọmọbìnrin yẹn tọmọbìnrin yẹn fi jáde láyé, àwọn tó kù yẹn, because they are evil. Gbogbo set wọn yẹn, wọ́n wu ọmọbìnrin yẹn tì àfìgbà tó jáde láyé. Lẹ́yìn yẹn ni mo wá bọ́ síta nígbà tí gbogbo ẹ̀ tí wúgbó tó ti wúgbó tó ti wúgbó, ni mo wá wọ aṣọ ní ìjọ náà lọ́hùn. Mo di ṣùkú, mi ò wérí, tí mo bẹ̀rẹ̀ sí ní sun ẹkún. Ẹ̀yin tẹ́ bá rántí, mo wá ń sọ lórí ètò jẹ́, mo ní ṣé ẹ rántí aṣọ tí mo wọ̀? Mo wọ aṣọ yìí ìjọ yẹn. Mo ní ṣé ẹ rántí aṣọ tí mo wọ̀ yìí? Aṣọ tí mo wọ̀ tí mo fi wọn ẹ̀wọ̀n nìyí, nítorí pa fẹ́ gba ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ajá, ẹ jẹ́ ká wá settlement. Ẹ̀yin world media, ẹ mọ̀ pé world media tètè jára wọn kúrò lẹ́yìn Dúpẹ́. Gbogbo ìgbà yẹn èmi ṣì ń sọ pé ẹ jẹ́ àṣẹ sùúrù, ẹ jẹ́ àṣẹ sùúrù. Mo lẹ́yìn world media, mo ń kéde lórí program jọ yẹn pé ṣé bá ṣe fẹ́ gba Yorùbá Nation ni. Mo lẹ́yìn world media tẹ́ ẹ̀ ń bọ́ta, tẹ́ ẹ̀ ń bá ya ìjà tí pásítọ̀ Jídé Ìgè tí yẹn fa ìbọn yọ lórí live show, màá rán yín létí kẹ́ lè mọ̀ pé mi ò gbàgbé gbogbo ẹ̀. Mo ní ìtẹ́ fi ń ṣe gbogbo ilé peace ló yẹ kẹ́ wà. Ẹ tẹ̀ wọ ọlá ọjọ́ kan tí mo wọ aṣọ yìí pẹ̀lú omi jẹ́ ni mo fi ṣe ṣó yẹn jọ yẹn. Mo ní tí mo lọ fi ṣe ẹ̀wọ̀n fún odidi oṣù 4. Aṣọ yìí òun láṣọ tí mo wọ̀ nígbà tí wọ́n yìnbọn pa èèyàn méjì sí Ìgbòho lọ́rùn. Mo wá ń ké níjọ́ yẹn, mo ń ṣe ṣó yẹn nítorí ta? Nítorí Dúpẹ́, wípé kí peace lè rẹ̀, ká má pé Yorùbá Nation wẹ́lẹ́wẹ́lẹ́, because mo ti mọ̀ pé tí gbogbo ẹ̀ bá ti lè pín wẹ́lẹ́wẹ́lẹ́, ah, ó mà máa pẹ́ ká tó bọ́m̀bẹ̀ òṣà ti bọ́m̀bẹ̀ ẹ̀sìn. Èmi ò ṣe wòlíì, mi ò ṣàjẹ́, ṣùgbọ́n tí bá sọ̀rọ̀, ẹ gbà bẹ́ẹ̀. Tí bá fi ọgbọ́n ọmọdé mi sọ̀rọ̀, ẹ fi làákàyè àgbàlagbà kẹ́ fi gbé. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ wípé Prince, nígbà tí mo wá ti pé gbogbo ẹ ti di pé ah, àti kó sọ́wọ́, àti mú wrong channel, èmi náà wá padà. But now and before kí n tó padà lẹ́yìn Dúpẹ́, mo gbàdúrà sí ó ní nǹkan tí Olúwa fi hàn mí. Mo ti sọ lórí ètò, that is why tẹ́mi fi padà lẹ́yìn. Ṣé gbogbo ẹ̀yin tẹkùn lẹ́yìn ọmọ òkùnkùn ní ẹ̀ṣọ́ ọmọ ẹ̀mí kún ibi tó jẹ́ ọmọ ẹ̀mí lọ́lọ́run ti bọ̀ tọ̀mọ́lẹ̀ sẹ́mi tó ti fi ríran láti jápa kúrò lẹ́yìn ẹ̀yẹ. Èmi náà wá padà. Nígbà tí mo wá padà, tí mo wá rí gbọ́ gbogbo ìtútọ́ ní Prince ń pa tó sọ̀rọ̀ ẹ̀dí babaláwo wọn, èmi dẹ̀ ti gbọ́rọ̀ yẹn lẹ́nu Princess wípé ó lóògùn díẹ̀, ó dẹ̀ lóògùn kò fi wò wọ́n díẹ̀, ó lóògùn díẹ̀. Òun fún ẹ̀rẹ́ dẹ̀ ti sọ fún èmi náà wípé kóun ṣoògùn fún mi tí mo ní mi ò ṣe. Mo wá pé wọ́n náà wọ́n a jọ sọ̀rọ̀, ó dẹ̀ confess. So ìwọ wèrè aláyé bàjẹ́ tó wá ṣe voice note fún mi, ó ti fọwọ́ ńlá, ó ti fi gba kékeré, màá dẹ̀ fún ẹ. Èmi tó ẹ bá ti gba Yorùbá Nation, mi wá post ṣe gbọ́, mi ò wá nàdà. Facebook akọ̀ máa wọ́n yín létí àwọn program tí mo ṣe. Èmi náà dẹ̀ máa sọ pé Olúwa ṣé o, last last ọ̀rọ̀ mi já sí yanu. Ee, màá wá gbé aṣọ ìbá ìjọba bá ti fẹ́ gbé àsíá Yorùbá Nation sókè tán lọ bá ní mo máa wà ní Nàìjíríà tí mi sí ní Canada, tí bá lórí ọ̀fẹ́ àti wá sí ilẹ̀ Yorùbá kájọ wá gbé àsíá bí mo ṣe máa máa ṣọ iná sókè níjọ́ tá a bá gbé àsíá, bóyá rẹ̀ gan ni máa kọ Yorùbá Nation now now now, ayẹ̀ ni máa kọ sí tí máa fi ṣe flag ti tèmi tí máa gbé sókè, tí máa nà sókè. Wọ́n pè é, ó jẹ́wọ́ fún mi, ó ṣiṣẹ́ fún ní tìrì. For me to come outside yesterday.
Tí mo dẹ̀ sọ̀rọ̀ nípa Abẹ́òkúta, nǹkan tó ṣe ni. But mi ready àti expose anybody nínú ẹ̀yin warriors. No, ìbàjẹ́ ẹ̀yin warrior tẹ̀tẹ̀lé Dúpẹ́, ìbàjẹ́ ẹ̀yin tẹ̀tẹ̀lé àwọn bàbá Akíntóyè, ìṣẹ̀dá mi ò ní jẹ́ kí n expose yín. Àfi ẹni tó bá ti deserve ẹ̀ ni máa expose. Irú bí Prince ṣe deserve ẹ̀. Kí ló mú mi expose Prince? Tó ló jẹ́ ọ̀dàlẹ̀. Ní ìwọ tí Sunday ọmọ Adéyẹmọ ti gbégbèsè lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí chief ṣe fún ẹ, bàbá yẹn tún gbégbèsè bó ṣe máa gbé ẹ lọ sí ìjà lọ tí ẹsẹ̀ ó wá ti torí wípé àwọn tó fún ẹ ní tọ́rọ́kọ́bọ̀ wọ́n sátẹ̀ lóní tìrì, wọ́n lọ wá sátẹ̀ lóní tìrì, wọ́n wá betray ọmọ Adéyẹmọ. O lè betray Ìgbòho nínú struggle pẹ̀lú nǹkan tó ju bàbá yẹn rí kí wá fi ẹ lẹ̀. I will not let you go. I will not. Máa wá fún ẹ. Òun ló jẹ́ kí n wá fún. Mo wá wá fún tọ́ni. Ẹ̀yin wèrè kan wá fẹ́ kú, ẹ̀yin wèrè tẹ̀tẹ̀ lóní tìrì, ẹ bá ń ṣí ètò, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn kó tún wá gba ilé episode 6. Tí bá tún bọ́ta lẹ́nìí, máa tún wá ṣe episode 7 fún yín. A ní máa ṣe series show fún yín. Ẹ̀rọ bí mo ṣe yẹn, materials wà lẹ̀ tí màá lò. Kí kankan nu yín má release voice note kankan mọ́, kẹtì ẹnu yín ní àgádágodo. Èyí tí mo ní màá sì fi ṣe episode 1 to 20, àfi tí màá fẹ́ ṣe, because mo ṣì ń sọ lánàá pé ó dà pé máa stop episode show tí mo ṣe jáde, mi ráyè gbogbo ilé. But now ẹ ti òjé bọ lóṣè èmi Àyọ̀ká lọ́wọ́ wákù yálà ìjà bàbá ńlá kó ẹni tó fẹ́ bọ Ìgbòho mo lè sọ fún mi pé, "Lady K, don't do it." Yes, and I trust him. Ó lójú nǹkan tí Ìgbòho lè sọ fún mi pé, "Lady K, stop it." Ó lójú, kì í ṣe bí ti òyìn olórí burúkú yìí lọ́ máa sọ fún mi pé kí n stop, kí n má ṣe show kankan fún yín mọ́. Continue. Èmi ò ní de awareness kankan create mọ́. Ìta ti create sílẹ̀ kó sì máa ṣiṣẹ́ lọ́nà ẹ́ kí n máa fi Onítìrí, kí n máa fi wọ́n ṣẹ̀sín ní program tó wà lọ́wọ́ mi báyìí, kí n máa sọ pé ṣọ́tàn ẹ̀yin tẹ́ believe nígbà yẹn, ẹ̀yin Thomas ṣẹtìrẹ́nu lẹ̀ ṣẹtìrẹ́nu ọkọ́. Ohun tó wà lọ́wọ́ mi sìn nìyẹn. Mi ò láwùjọ awareness. Yorùbá ní jẹ́ no going back, no àti create awareness, ká awareness yẹn ṣì máa rìn nìṣó náà. Kò ní dáa fún gbogbo yín. Náà mo receive voice note yìí láti ọ̀dọ̀ òpònú àgbàlagbà kan, ẹni tí ò ní jèrè tọmọtọmọ. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, mo máa ń sọ lórí social media. Tó bá rí pé mo ṣe anything tó kù díẹ̀ káàtó, call me. Àbí mi ò ń sọ? Ẹ̀yin fans mi, ṣé mi ò kí ń sá? Mo máa ń like kéèyàn correct me because I'm not perfect and I still have a long way to go. I want to learn. Mo kúrò nínú ẹni tó máa sọ pé kì í gbọ́ kì í gbà. Mo kúrò nínú wọn. Kò sí ní bí nǹkan náà ṣe lè tóbi tó. Tí ẹ bá lọ́rọ̀ rẹ lẹ́nu, ẹ máa gbà lọ́wọ́ mi. Àwọn tí mo ní mo máa bá jà lọ́dọọdún, ṣebí èèyàn ló gbà wọ́n lọ́wọ́ mi, kì í ṣe Ọlọ́run. Èèyàn ni. Ọlọ́run ò sọ̀kalẹ̀ látòkè wá gbà wọ́n lọ́wọ́ mi. Kò sí bí mo ṣe lè takú tì nǹkan pé kí ní ìṣẹ́ mi nígbọ́n mi nígbà. Ìwọ tó bá ní làákàyè tó lọ́pọlọ, wàá gbà lọ́wọ́ mi, máa let go. But tó wá fẹ́ gbà nǹkan lọ́wọ́ mi, wá ṣe bí olórí burúkú, ó wá ṣépè, ó wá expect kí wọ́n máa ṣe ẹ kò ní dáa fún ẹ bí ìgbéyàbọ̀ dání tó bí mi wọ̀ sọ mí níyàbọ̀, ọ sọ mí ní Àyọ̀ká, Àyọ̀ká, Àyọ̀ká lé Àyọ̀ká ko Àyọ̀ká gbogbo ayé lásán lówó bí àmì sọ mí lólúwa kẹ́mi ní ìfẹ́ Olúwa. Kò ní dáa fún yín. Now ẹ jẹ́ ká gé pápápá because mi ní pẹ́ lórí ètò. Tó bá possible, mo ṣì ń bọ̀ wá ṣe program lẹ́nu. Tí ó bá rí ẹ̀mí tí bá ti tibi tí mo lọ dé, ẹ jẹ́ connect MP ká sáyé gbọ́ message tó send sí mi tó fa emergency show yìí. Ẹ bá mi gbé sí àwọn wèrè tó wà lẹ́yìn Onídúpẹ́ kọ́ wá gba change wọn. Ẹ̀yin tẹ́ bá mọ ọkùnrin, bẹ́ẹ̀ bá mi hashtag wọn. Ẹ voice note tí mo fẹ́ play, ẹ̀yin tẹ́ bá mọ wèrè tó ní voice note yẹn, wọ́n ló pò ní àgbàlagbà kan ló ṣe fún mi. Ẹ bá mi hashtag yẹ kó gba breakfast yẹ. Kò ní dáa fún ẹ, ò ní jèrè gbogbo ọmọ tó bí. Ìwọ tó ṣe voice note yẹn fún mi, kì í sọ fẹ́ sọ, kò ní sàn fún ẹ. O ò ní ká jẹjẹun mọ́ láyé ẹ. Ìkorò bẹ̀rẹ̀ sí ní wọnú ayé ẹ láti òní lọ. Àdàbí tèmi ò bá paná ogun nínú struggle yìí, àdàbí tí mi ò bá wọṣọ ẹ̀wọ̀n fi wá sun ẹkún lọ sógo wípé kẹ má jẹ́ ká jà nìkan lẹ máa sà sí mi ló máa wọ̀ mí. Kò ní dáa fún yín pẹ̀lú bòtẹ́ gbójúlé ẹ̀yin àti ta ni. Náà ẹ bá mi gbọ́ voice note tí wọ́n send sí mi. Mo ti sọ fún yín pé èyíkéyìí tó bá ṣe voice note fún mi nínú yín, tẹ bá send ẹ̀ sí mi ní kọ́nà, máa gbé wá sí gbangba, máa dẹ̀ fún yín lésì. Ọmọ ọ̀sán ni mí, mi ò ní tìjú. Ọmọ ọ̀sán tí ò ní tìjú ni mí. Adánilóró yín dẹ̀ ni agbára lẹ fi kọ́ mi nínú struggle yìí. Adánilóró yín, ẹ jẹ́ a gbọ́.
Ẹ káàsán, ẹ kọ́ ọ̀rọ̀ wọlé. VN tí mò ń ṣe, mo fẹ́ kó dé ọ̀dọ̀ Lady K. Ṣó yẹ? Wọ́n ní tí ẹyin tó bá fi orí sọ àpáta, ó máa ń túká ni.
Ṣé gbọ́?
Mo máa ń sọ ọ̀rọ̀ yìí fún gbogbo yín, nǹkan tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá ń sọ, ẹlẹ́dàá àwọn tẹ́ ẹ ń sọ fún, á jẹ yín yà ni. Á jẹ ìrandíran yín, á jẹ níyà. Ti ìrandíran dé ìrandíran. Ṣé ẹ mọ̀?
Àwọn ọgbẹ́ kí ló pa mí lẹ́rìn? Adébáyọ̀ Adéṣọlá ó ní alábòsí ni gbogbo yín. After you have used Yorùbá Nation now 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 to collect three bedroom flat, ọmọ òfò gbogbo. Tó bá mọye flat ilé tí mo ní, tó bá mọye flat ilé tí mo ní, tó máa fi kú, ìrandéran ẹ ò lè kọ́, ìrandéran ẹ ò lè kọ́. Wá gbọ́, èpè ni máa ṣẹ́ fún wọn náà.
Tó bá jẹ́ lóòótọ́ àti lódodo, ó ní mo collect. Tó bá jẹ́ tòótọ́ mo fi Yorùbá Nation collect three bedroom flat, èmi Àyọ̀ká, èmi Olúwakẹ́mi Ìfẹ́ Olúwa, mo collect ẹ̀. Gbogbo èpè tí mo bá ṣẹ́ lẹ́yìn kó jẹ́ ti tèmi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mi ò collect, nígbà tí mo dé láti Àbújá, ẹni tí mo dé sílé wọn, two bedroom flat ní ilé daddy tí mo dé sí. Mi ò lò 2 months nínú ilé yẹn tí mo fi kúrò mẹ́, tí mo fi lọ sí Ghana. Ìgbà tí mo dé Ghana, mo rent ilé ni. Ìyá alálùbáríkà kan tí ò ń ṣọmọ Yorùbá, òun ló accommodate mi, kọ́ ló bá mi ṣe dáadáa fún Sister Sylvia. Nígbà tí mo dé Ghana, mo lò ọ̀sẹ̀ kan ní ilé wọn, mo lọ gbalé ni. Owó tó jọ gbogbo yín lójú tọ́lọ́ sí GoFundMe fún mi, ibi tí owó yín bá lọ nìyẹn. Ilé ọ̀hún, mo sanwó one year, mo lò 3 months and a half, mo kúrò ń bẹ̀. Ó gbọ́, àní mo ní ẹnu àti pé àdàbí from A to Z nínú struggle yìí. Ṣọ́bí tó bá wá jẹ́ wípé mi ò gba three bedroom flat, bàbá tó fún mi ní two bedroom, wọn ò yọ̀ǹda ẹ̀ fún mi pé mo dẹ̀ ṣí ẹ̀. Wọ́n fún mi nítorí DSS ti mọ ilé mi. Nígbà tí ìwú tó lè mú DSS mọ ilé mi, ẹ̀yìn èèyàn, ẹjọ́, torí Ọlọ́run, ṣé owó Yorùbá Nation mo fi kọ́lé yẹn? Ṣé owó Yorùbá Nation ni? Èló lẹ ti dá nígbà yẹn náà? Èló lẹ ti dá tó fi dín pé mi ò lè dé sí ilé mi, tó fi dín pé mi ò lè dé sí ilé mi, tí mo fi lọ dé sí ilé daddy? Bàbá yẹn fún mi ní two bedroom flat kí n stay sí títí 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 tí máa fi move out kúrò Nàìjíríà. Mo lò just 2 months, mi ò mọ̀ pé 2 months gan. Wọ́n release mi ní October 22. Mo dé sí Èkó ní October 25. That was on Monday. 24, ṣé 24 ní? 22 yẹn jẹ́jọ́ Friday. Ọwọ́ aláṣẹ máa lọ kóòtù níjọ́ Monday. So mo wá sùn Àbújá ní Saturday, Sunday, Monday, which is 25, ni mo kúrò l'Àbújá tí mo dé sílé daddy. Tí mo dé sí ilé daddy, Mr Wisdom pẹ̀lú àwọn tó wá gbé mi ní airport. Nígbà tí mo dé sílé daddy, mo kúrò ní ilé yẹn ní December 13 ni mo kúrò nílé daddy. How many months mo lò? Ṣó pé 2 months? Kò pé 2 months. Ó dà pé ẹ̀ mọ̀ mi paramọ́lẹ̀ kọ̀rọ̀ wọ̀ sí ohun tí mi ò fi ní pé àdàbí tí guilty conscience máa jẹ́ mi, mi ò ní ṣe. Ohun tẹ́ bá fẹ́ mọ̀, ask me, I will tell you. Gbogbo owó tó fún mi, go and ask Olórí and co, go and ask this daddy that I'm talking about, go and ask Uncle Olugba. Èmi yọ ìwé báyìí tí mo fi ń kọ owó yẹn. Téèyàn kan bá ti pè mí, Lady K, send account number fẹ́ fún ẹ lówó, tí bá send ẹ̀ sí wọn, máa kọ sílẹ̀. Mo ṣe account yẹ fún àwọn set of people pé iye tó dá fún mi rè, iye táwọn èèyàn dáṣì mi nì. Ẹ ya wèrè ní ó dà pé ẹ mọ̀ mí. Ẹ rò bí lásán ni mo kàn ń bọ́ta with boldness. Èmi gan ṣépè fún àwọn tó gbowó Yorùbá Nation tó lọ fi kọ́lé pé wọn ò ní rí ẹ̀mí lo ilé yẹn. Gbogbo ẹni tó gbowó Yorùbá Nation lọ́nà tí ò tọ́, tí ò yẹ, tó lọ fi kó dúkìá jọ, wọn ò ní rí ẹ̀mí lò ó. Èmi gan fún wọn lépè. So think before you comment. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé wá. Mo wà lé lákọ, mo wà lé ní akọ. Èmi lèmi tún lẹ́nu fi pé àdàbí because mo lose the business mi, I lose so many things nínú ìrìn àjò Àbújá. Èèyàn mélòó ló dá mi lókòwò ńgbà tí mo dé padà? Ilé lẹkọ́ fún mi àbí mọ́tò lẹ́ra fún mi? Kò ní dáa fún ẹ. Mo lọ rent ilé ni. Mo padà dẹni tó lọ rent ilé, ẹni tó kọ́lé tó padà dẹni tó lọ rent ilé nígbà tí DSS mọ́lé mi. Nígbà tí mo kúrò lé daddy, wọ́n ní kí n jẹ́ kí mummy mi wà bẹ́ẹ̀ for security purpose. My mommy said no, she's not interested, she's not interested in that house. Èmi tẹ̀ tún fight ìyá pé dúró síbẹ̀, ìyá nílé bọ́ ilé onílé láìṣe pé àwọn onílé tàwọn táwọn kọ́. She pack her things and move out from that house because gbà tí mo dé, ìyá mi wá take care mi. Bí mo ṣe fi ilé bàbá yẹn lẹ́nu yẹn, bàbá gbọ̀n tètè gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mi. Mo DHL padà sí wọn ní UK because daddy was in UK. Ó ní iye month tí kọ́kọ́rọ́ ilé yẹn tó lò lọ́wọ́ mi tí mo fi fi ilé bẹ́ẹ̀lẹ̀, tí mo kúrò bẹ́ẹ̀, tí mo lọ sí Ghana. Nígbà tí mo dé Ghana, tí mo tún máa kúrò ní Ghana, ẹni tí mo dé sílẹ̀ ní Kútọ́nù, I used just 2 days ní ilé yẹn tí mo fi rent ilé. Èmi ò ṣe olórí burúkú ògógún ológun kẹ̀bìtì àyà mi ò kẹ̀bìtì àyà tí ogún ọmọ Yorùbá Nation. 2 months ni mo lò ní Ghana. Ṣo mọ iye tí mo san ní Kútọ́nù? O mọ iye tí mo san monthly? Monthly ló ń gbowó lé ní Kútọ́nù. Go and ask. Wàá sanwó mi, wàá sanwó náà. Very expensive. Ló jẹ́ kí n mọ̀ pé àwọn tó wà ní Kútọ́nù owó lọ́nà. And I continue paying the money. Nígbà tí mo máa padà dé Nàìjíríà, mo padà lọ rent ilé ni. Mo padà lọ rent three bedroom flat ni mo padà lọ rent. Ibẹ̀ ni mo wá gbé títí títí tí mo fi kúrò Nàìjíríà. Mi ò tó ilé mi gbé, mi ò tó ilé mi dé. Lọ́ọ̀yà pẹ̀lú mi, Ọlọ́run ò ní fi kú pa lọ́ọ̀yà yóò dídì sọ fún àwọn olórí ní, ó dídì sọ fún gbogbo group set wọn yẹn ni pé wọ́n wá Lady K. Òun ni mo fi fi Nàìjíríà sílẹ̀ gbà yẹn. Orí omi ni mo gbà sá lọ. Mo ní fídíò evidence lọ́wọ́. Ó tún dídọ́ kan lẹ́yìn máa gbé fídíò wá fún yín bẹ́ẹ̀ mi ṣe sá kúrò Nàìjíríà. Orí omi ni mo gbà. Tó bá jẹ́ wípé ọkọ̀ ojú omi ti yí dànù, mo ti kú nǹkan, kò ní dá fún gbogbo yín. Ìṣẹ̀dá mi á jẹ yín níyà. Àtẹ̀yìn oní comment sọnù, ẹ máa ṣọ́kú lójijì ni. Àdàbí tí bá parọ́, àdàbí tí mo bá parọ́ nìkan ló kù ní èpè mi ò ní ja gbogbo yín. Ẹ lé pè mí lẹ́nu kẹ́kọ̀ọ́ rí gbogbo lọ. Ẹ lé pè ẹ lọ́rọ̀ mi lẹ́nu nínú struggle. Wàláì, kò sẹ́ni tó lọ́rọ̀ mi lẹ́nu.
Tó bá sọ fún mi pé o dáwó tó fi gbà mí jáde, màá sọ fún ẹ pé torí ìyá ẹ àti gbogbo ẹbí ẹ ni mo ṣe lọ ṣẹ̀wọ̀n. Ó yá, fún mi kí fún ẹ jẹ, kò ní dáa fún ẹ. Mo ti sọ fún yín lánàá, mo ní mi ní èébú anybody yín lẹ́nu. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mi ní èébú anybody lẹ́nu. Tẹ bá ní làákàyè ni, ó yẹ kí statement yẹn kó máa gbó nínú ọpọlọ yín, kẹ má kàn fọ mi mọ́. Mi ò ní èébú yín lẹ́nu, ẹ̀yin ló dẹ̀ lé èébú mi lẹ́nu. Ẹ wá jókòó, ẹ máa sọ wípé adáwọ́ ẹ wá ládáwọ́ tó fi gbà ẹ́ sílẹ̀, ẹ yà wèrè ni. Kì í ṣe torí pọ̀ nípa pọ̀pọ̀ ìrandíran yín ni mo ṣe lọ ṣẹ̀wọ̀n ni. Àbí wọn yóò ṣẹ̀wọ̀n Yorùbá? Àbí wọn yóò ṣẹ̀wọ̀n Yorùbá? Ègùn ní yín, tápà ní yín, kò ní yẹ yín. Ẹ má bú mi, mi ní bú yín. Ẹ má bú mi, mi ní bú yín. Tẹ bá ní làákàyè, kò ń ṣe struggle ló yẹ kẹ́ fi bú mi. Kò ẹ ní right àti sìrègùn fún mi wípé ẹ dáwọ́ nígbà tó ń mú mi, ẹ ń ṣe wàhálà, ẹ lè sùn, ẹ lè wó owó tẹ́ fi gbà mí jáde. Èmi náà wà bí mo ti ń jẹ́wà jìnnà nítorí ìrandíran yín tẹ́ fẹ́ kó jìyà mọ́. Tó bá ṣe jù wà má jù fún ẹ. Àbí mo parọ́ ni? Ẹ̀yin ọmọ kan tẹ́ ń wọ̀ mí, ẹ bá comment kí comment máa flow. Torí ìrandíran gbogbo wa lèmi náà ṣe lọ síbẹ̀. Owó tẹ wá lè dáná torí ìrandíran wa náà ní two gé four ni. Kò sí èbú anybody lẹ́nu mi, bẹ́ẹ̀ dẹ̀ ni kò sí èbú mi lẹ́nu anybody wípé mo lọ ṣẹ̀wọ̀n. Fún ẹ̀yin tí ẹ bá ní làákàyè, kó máa rónú ọpọlọ yín lọ láti ẹ̀yìn lẹ tọwọ́ bọ̀ mí lẹ́nu. Mi fi ṣègbéraga. Ẹ wo olórí burúkú yìí sìn, ẹ jẹ́ pín ní comment ẹ̀ kó má dàbí pé wọ́n ni mò ń pa. Òun ni ó ní mo gba three bedroom flat. Ta ló fún mi three bedroom flat? Two bedroom flat tán ní kí n dé sí. Èmi fúnra mi mo kángára mi, mo kúrò ńbẹ̀. Òun ní ta ló fún mi three bedroom flat? Three bedroom flat òun náà dà? Àwọn tó mọ̀ mí nínú struggle yìí, wọ́n mọ̀ mí. Èmi máa ń ṣiṣẹ́, mo lówó ni. I was so surprised nígbà tí pásítọ̀ pè mí wà lamẹ́ríkà. Ó mọ̀ mí dáadáa, Pásítọ̀ Olúmúyìwá, he knows me very well. Kó tó dé Amẹ́ríkà ni wọ́n ti mọ̀ mí, wọ́n mọ bí mo ṣe ń ṣiṣẹ́, wọ́n mọ̀ pé mo lórúkọ. O ò gbọ́dọ̀ dágbẹ̀dẹ̀ transformer kó ló béèrè yọlá kó máa mú ẹ délé mi. Abẹ́ ìyá wèrè ni tí ìtẹ̀ sí mọ̀ pé máa dèrò íńtánẹ́ẹ̀tì gbangba tá mo ti ń sọ̀rọ̀. O ò gbọ́dọ̀ dágbẹ̀dẹ̀ transformer kó ló béèrè yọlá kó máa mú ẹ délé mi. Ẹyẹ méjèèjì àṣà èmi ni. Láti ilẹ̀ lèmi ti lórúkọ ni mo popular dáadáa, mo celebrity dákú. Kì í ṣe íńtánẹ́ẹ̀tì ni mo fi celebrity, kì í ṣe íńtánẹ́ẹ̀tì. Òun mo sọ frankly, mi ò fi olè celebrity, mi ò fi aṣẹ́wó celebrity. Iṣẹ́ ajé, business mi ló jẹ́ kí gbogbo èèyàn mọ̀ mí. Business mi, òun mo sọ da gbangba ìláyé fi mọ̀ mí. Mo dẹ̀ ṣe business, mo fi ṣeun gidi tó ń gbélé ayé ṣe. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Ìjọ tó pè mí gan, I was so surprised. Tọ́lá àwọn tètè mọ̀ pé later làwọn mọ̀ pé, ah, face ẹ̀ tó ń pè Lady K, ìyàwó mọ̀, ṣé kìí ṣe mummy ọ̀la ni? Ṣé kìí ṣe mummy ọ̀la ni? Làwọn bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn Nàìjíríà pé ẹjọ́ mummy ọ̀la ńkọ́, kíníkan kíníkan lọ́wọ́ ajá àwọn sílẹ̀ ẹ́ so mummy ọ̀la ni Lady K. Gbàgbàtà mo ti sọ yìí, pásítọ̀ wà lamẹ́ríkà. Àwọn tó mọ̀ mí nìyẹn. Èmi máa ń ṣàánú, mo máa ń bọ́ àwọn èèyàn gidi gidi. The only thing is that I don't joke with my business. O lè déwájú mi kó wá pàtẹ́wọ́ níwájú ọjà mi, mi ní tẹ́ ẹ lómi níta fún ẹ. Kò sí ohun tó lè mú lórí mi lọ́fẹ̀ẹ́. But if you ask me for any other thing apart from my business, I will do it for you. I don't joke with my business. So wèrè tó wá sọ wípé mo fi Yorùbá Nation gba three bedroom flat, tó bá jẹ́ tòótọ́ ni mo gba three bedroom flat, gbogbo èpè tí gbogbo yín panu pọ̀ tẹ́ ẹ̀ ń ṣẹ́ kó ran èmi Olúwakẹ́mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mi ò gba three bedroom flat ní ọwọ́ anybody, gbogbo ègún, èpè, ìbànújẹ́, òfò, orí burúkú kó jẹ́ títí wọ́n tó kọ́kọ́ mẹ́sì yìí tọmọtọmọ, kó má jẹ́ èèyàn mọ́ láyé ẹ. Ọlá ọjọ́ tí mo fu aṣọ, tí mo sun ẹkún kíkorò nínú cell tí mi ò rí anybody, kí Ọlọ́run kó wo ìkorò àti ìpọ́njú àti ìyájọ́ náà lọ́hùn, kó bá mi jẹ́ níyà tọmọtọmọ. Ẹ má comment kẹ́ forí gba ìpè. Orí social media láyé lómi ti bàjẹ́, orí social media dẹ̀ láyé lómi ti máa dà. Mo wá fún yín tèpètèpè lénìí ni ẹ ní wò tán. Ẹ jẹ́ à continue. Ó ti gbá tiẹ̀ nìyẹn o. Èyí tí mo wí káàrọ̀ ọgbọ́n ọmọ kẹgbà òun kò gbà á. Àdàbí tí n bá gba three bedroom flat lọ́wọ́ anybody, àdàbí nìkan ló máa bọ́. Ẹ máa torí Dúpẹ́, ẹ máa ṣorí burúkú. Dúpẹ́ ògì ìyá yìí, àwọn tó torí Dúpẹ́ tí wọ́n ta right wọn, tí wọ́n dẹni táwọn èèyàn wá ń yẹ̀yẹ́, we are there today. Dúpẹ́ ògì wọn mọ́. Ìwọ náà tó torí Dúpẹ́ tó wá forí gba ìpè, Dúpẹ́ òmò ẹ rí. Orí báyẹn ti bàjẹ́, orí ẹrù ẹlẹ́wò fà tiẹ̀ lọ́wọ́. Ó yá. Oh sorry, ẹ jẹ́ àtọ́ èpì padà. Ẹ bá wa máa pín, ẹ bá wa máa pín o. Ẹ dẹ́ fún yín jàre. Tinubu, President Tinubu, President Tinubu, ó fi ẹ̀mí lẹ ticket mo lọ ṣẹ̀wọ̀n, ó fi mí gba ticket, ó fi jẹ president.
Ó máa ṣọ́ ẹnu ẹ, Lady K.
Abẹ́ ìyá wèrè ni. Tẹ́fẹ́ tó bá kọ comment yẹn ní comment section. Ìṣẹ̀lẹ̀ July 1st pẹ̀lú tó fi gba ticket abẹ́ ẹ̀gọ́. Èmi ṣe dáadáa fáyé ni, mi ò bá yé jẹ́. Now kí wá padà sórí òpònú ọ̀dẹ̀ àgbàyà yìí. Ó yá, mi ìfẹ́ mú ẹ ò wọ́n ló kọ̀ sí tó bá ṣe voice note ránṣẹ́ sí mi in a manner way fún ẹ tó ṣe ní ṣe pé ẹni tó wá settlement, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, mi ní wùwà tí mo wù yìí.
Máa ń sọ̀rọ̀ fún
But o ṣe voice note ránṣẹ́ sí mi, o ṣe ìpè, o sọ oríṣiríṣi. Ẹjọ́ torí Ọlọ́run, kí lè èsì tó yẹ kémi náà fún? Ṣebí bó ṣe gbé wá ní gbígbóná ló yẹ kí n gbé fún ní gbígbóná. Tó bá dé gbé wá ní tútù, má gbé fún ní tútù. Ẹ bá ẹ̀yin tẹ́ bá mọ voice mi, mo ní tàn, mo dẹ̀ lè mọ̀ kí má mọ̀ pé òun ni. Ẹ̀yin tẹ́ bá mọ voice note, voice ẹni tí mo play, ẹ bá mi hashtag ẹ̀ kó wá fi orí gba ìpè. Ẹni tó send voice note yìí sí mi, èmi náà ti ṣe voice note padà kẹ́ni ẹ bá mi fún, ṣùgbọ́n ẹni ẹ lòun ò lè fi jíṣẹ́. Ó pọ̀ jura wọn lọ. Ẹ ọmọ ọlọ́wọ́ àyọ̀káàdì, I respect myself. Aláǹgbá níbẹ̀ yìí mi máa yìnra mi, ó bẹ́ sílẹ̀ látòkè báyìí, ó ṣe orí báyìí. Mo yinra mi. You come, you collect. Torí àwọn àgbà òṣì lọ́lọ́ ṣe dá ọmọdé tó ní pàṣọ lọ́wọ́. Á nà yín, á fi yín, ẹ ń gbàgbé ọjọ́ tó bí yín, ẹ fi gbogbo ọjọ́ ayé yín báyẹn fi gégùn. Kò ní dáa fún wọn tó ní voice note yìí. Òfò ló máa ṣe tọmọtọmọ.
Tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá ń sọ, ẹlẹ́dàá àwọn tẹ́ ẹ ń sọ fún á jẹ yín yà ni, á jẹ ìrandíran yín, á jẹ níyà tí ìrandíran dé ìrandíran. Ṣe mọ̀, ẹ máa ṣọ́ra o.
Bí ìrandéran ẹ ṣe máa jìyà tó máa jì sọ́fìn tí wọn ò ní là, tí wọn ò ní làlùjọ mọ́ nìyẹn. Ìwọ tó ní voice note yìí, ìrandéran ẹ á jì sọ́fìn, ìrandéran ẹ á ṣọ́kú, wọ́n á wẹ̀wù òṣì, wọ́n á wẹ̀wù ìyà. Àdàbí tó bá jẹ́ pé mi ò pe prince, mo wá parọ́ pé mo pè lókun. Kò ní dáa fún ẹ, òpònú àgbàlagbà. Ṣé àwọn èèyàn máa ń ṣe nǹkan kan nínú struggle tí ò dẹ̀ dáa? Tí èèyàn kan bá ń ṣe nǹkan tí ò dáa, wọ́n á bá wọn bu. Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé ẹni tó mọ̀ ni, wọ́n á máa wá gbogbo ọ̀nà láti defend ẹ̀, láti protect ẹ̀, láti ṣe. Why tẹ̀ ṣe bẹ́ẹ̀? Why? Mo ti sọ fún yín lórí social media yìí, tí ìyá Àyọ̀ká bá ṣe ohun tí ò dáa, ẹ gbé ìyá Àyọ̀ká síta. Bí bàbá Àyọ̀ká bá ṣe ohun tí ò dáa, èmi gan máa bá yín pariwo lé wọn lórí. Mi ò fọ́ sí ọkùnrin ẹ̀ mọ́wọ́ ọmọ tó bínú ẹbí wọn. Ọmọ dèdè ìsọ nípa ẹ̀dẹ̀ ṣọ́ ọ̀pẹ́ mọ ìṣá ẹbí wa ni. Ọmọ sọ ni, because I don't tolerate rubbish and I don't cover shit. Ọmọ sọ ni, ẹ̀rí mi kí n sọ pé this is my family ni, torí mi ò nice. That is why I don't mingle with anybody. Mi ò ní bẹ́ẹ̀ bí kan ṣe kẹ́bí yẹn wá máa ṣe ohun tí ò dáa kí n má lè pariwo síta. Máa ó lé ẹ lórí ni. Ẹ rárá tí mo fẹ́ MC Olúọmọ dá. MC Olúọmọ is my family. Is my father. MC is my father. Bàbá mi lẹ́mc Olúọmọ. Bàbá mi, ṣé today mo ẹ̀ṣẹ̀ sọ fún yín? Ẹ rárá tí máa fẹ́ MC Olúọmọ dá. Èébú wo mi ò bọ́ MC tán? Kí ni mi sọ sí tán? Ẹ ti ya wèrè. Àwa jẹ́ yín kan lẹ́ máa wá wá from nowhere. Mi ní fún yín change yín. Ẹ máa gba change yín. Ẹ gbà á pé alẹ́. Èmi ẹkùn. Á pé á tún lé. Ẹ gbà bí mo sọ fún yín. Ó yá.
Ẹ máa wádìí ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ. Ṣé Prince Adémọ́lá yìí nìkan ló ń jẹ́ Prince nílẹ̀ Yorùbá ni? A ní kó máa ṣọ́ ẹnu ẹ, Lady K.
Ṣé ẹ gbọ́?
Kọ́lọ́run má bàa fìyà jẹ o.
Bó ṣe máa fìyà jẹ gbogbo ìran ẹ.
Kí orí olórí má bàa dájọ́ fún ẹ o.
Orí olórí àbàtì ẹ jẹ́. Ìṣẹ̀dá lè ní kí aṣọ ẹ sọ́fìn. Ìṣẹ̀dá lè ní kí aṣọ ẹ sínú ìdààmú, aṣọ ẹ sínú ìfòró. Àdàbí tí ìbá pe Démọ́lá tí ó bá sọ fún mi pé òun ṣiṣẹ́ fún wọn. Ó ti ya wèrè, òpònú àgbàlagbà.
Yóò mọ anything nípa nǹkan tó ń sọ yìí.
Pé twenty twenty two lòun ṣiṣẹ́ fún wọn.
Tó o bá fẹ́ kí ẹlẹ́dàá bọ̀bọ́ yìí kó jẹ ẹ́ níyà, wá padà wá sí orí ìkànnì tó ti sọ̀rọ̀ yẹn, kó wá tọrọ ìdáríjì ní ọwọ́ Ọlọ́run.
Who is the bọ̀bọ̀ ọ̀dàlẹ̀ betrayer? Ìdáríjì náà mo ti ń tọrọ yìí. Àdàbí tí bàbá yóò bá betray. Àdàbí tí ò bá wùwà ọ̀dàlẹ̀. Àdàbí tẹ̀mí ò bá pè é kí n bá sọ̀rọ̀ tó dẹ̀ yìí sísì wípé Dúpẹ́ lòun fẹ́ tẹ̀lé. Àdàbí tí ò bá ṣiṣẹ́ fún Dúpẹ́ ní nǹkan ló kù. Ó ṣiṣẹ́ yọ kan ṣe 10, ó ṣe 100 o. Níwọ̀n bàgbà tó ti ṣiṣẹ́ fún Dúpẹ́, àdàbí yẹn ló máa da fún, ló máa jẹ́ níyà. Mo ti padà wá sórí ètò, mo ti wá tún bá o. Ṣe bẹ́ẹ̀ ni wá tún bá ní. Mo ti wá bá yín dé ládé. Mo ti dé ládé. Kí ẹ máa wá gbọ́ ọmọ níbí lọ. Ẹ jẹ́ ká sáré gbọ́ kínní. Ẹ wò mí nílé analyze lọ títí. Ẹ jẹ́ máa gbọ́ lọ, mo ń kánjú.
Ṣòye tó ń sọ ọ̀rọ̀ ẹ̀ Adémọ́lá ipò, ṣé òun nìkan ló ń jẹ́ Prince ni?
Appointment tí mo yẹ níjọ́ Thursday. Mo lọ fi lé.
Ṣé wọ́n sọ pé Prince Adémọ́lá ni? Wọ́n kàn ní Prince.
Wèrè.
Ṣé ìwọ ò lè lo one plus one ẹ, ọpọlọ ẹ, nígbà tó jẹ́ pé ọpọlọ olófo ló ní lórí?
Nígbà yẹn pọ́ dẹ̀ ni ẹ. Nígbà tó lọ́pọlọ. Ṣé ti gbọ́ṣẹ́? Ó ní nígbà tó jẹ́ pé ọpọlọ olófo làwọn ọmọ òun ní, ṣẹ́ni tó ń wá peace lélẹ̀. Ẹ̀yin àgbààgbà, ẹ ti rí lísì tí mo ṣe wá fún òpònú àgbà òṣì yìí ní change ẹ̀. Queen Bee, ẹ̀yin ló fi voice note wọ̀nyí rán sí mi. Ẹ̀yin ló fi wọ́n sí mi, èmi náà wá dẹ̀ wọ́n yẹn lẹ́lẹ̀ jíṣẹ́ mi toró ti pọ̀ jù. Ẹ mo ti wá jẹ ní gbangba tàbá ìsìn. Ẹ̀yin tẹ́ bá mọ̀ voice yẹn, bá mi send ẹ̀ sí. Tún ṣe mí fún mi, àní kẹ́ gbé gbogbo àṣírí mi. Ẹ gbé síta sẹ́, mo wà lé fún yín lákọ. Mo wà lé. Ṣé yín pé kò lọ́pọlọ? Ṣé bí àwọn àgbà tó tó lé nì? Ṣé àwọn àgbà tó tún nǹkan ṣe nìí? Ṣé àwọn àgbà tó tún nǹkan ṣe? Ṣé òun eléyìí ṣó ní ọpọlọ tó fi ń tolé? Àwọn tó fẹ́ sọ̀lú rèé o, tó fẹ́ tó jẹ sátẹ̀lé onítìrí nítorí ipò olófo.
Ó ń sọ̀rọ̀ símú bí ẹni bí ẹni tán ti tẹ ọ̀bẹ bọ imú ẹ̀.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́?
Ẹ kàn ń sọ ìsọkúsọ. Ẹ̀yin náà lẹ tú gbogbo kíní lẹ dàrú.
Olórí burúkú, nígbà tí ó di bọ́ọ̀lù ọ̀yà mi tó bẹ̀rẹ̀, nígbà tí mo wọ aṣọ yìí, tí mo wá fi ń sunkún pé ẹ má bàa dúpẹ́ jà, ẹ jọ̀ọ́. Program yẹn má ṣì wà lórí social media. Tó bá tásìkò tí bá yẹ kí n lọ bá yín wá, kí wá replay, kí n rán yín létí program. Ṣùgbọ́n èyí tẹ́ bá lè rántí lọ́sàn-án ọjọ́ náà, aṣọ tí mo wọ̀ rèé. Mo jókòó sí ara ilé mi níta, wọ́n kùn ní brown, wọ́n kùn lé yẹn ní brown báyìí. Ẹ lọ wò ó, mo di ṣùkú tí mo fọwọ́ parun mi báyìí, tí mò ń ké.
Wípé kọ́ má bàa dúpẹ́ jà. Àdàbí tí mi ò bá ṣe bẹ́ẹ̀ pẹ̀lú aṣọ ẹ̀wọ̀n yìí ló kù. Ṣùgbọ́n tí mo bá ṣe bẹ́ẹ̀, ìwọ bàbá tó ní fídíò yìí, kì í sọ fẹ́ sọ, kì í wọ̀ fẹ́ wọ̀, kò ní sàn fún ẹ, kò ní tutù fún ẹ gbẹ́mu. Gbogbo ọmọ tó ti ayé jáde, wọ́n á rí àtakò, wọ́n á rí bànújẹ́, wọ́n á rí fòrò, wọ́n á rí wàhálà. Àtúndídá ayá tún àwọn ọmọ ẹ̀dá. Ọlọ́run, èmi sọ̀rọ̀ bí ẹni tí ó ti rí gbóná bọ̀ nímú. Jọ́ torí Ọlọ́run, èèyàn mélòó ló lè dá? Mo dúpẹ́ fún dídá tọ́lọ́run dá mi sẹ́. Kò sí nǹkan tẹ́ bá fi bú mi wípé Ọlọ́run dá sí mi lára tí ò tó ọpẹ́. Nǹkan yẹn ni mo fi mí, ni mo fi yè, ni mo fi dùn wò láwùjọ, ni mo fi dùn wò. Àwọn olórí burúkú ìbọn ṣe pè mí lólóhùn asínà nìyẹn. Ṣẹ́gi pé olórí burúkú lẹ́nì, ṣẹ́gi pa ṣìwèrè ní gbogbo ibi tí àwọn ọmọ ẹ bá wà. Ọlọ́run ọba tó nílẹ̀, ẹ̀jẹ̀ Àdògún àti àáfà tó sùn ní July 1st níjọ́ tí mo wọ aṣọ tí mo ń wo òkú Àdògún lẹ́lẹ́bàá tí ó lè dìde, á jẹ́ káwọn ọmọ ẹ sùn sínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ láì péjọ. Gbogbo ọmọ tó tayẹ jáde torí mi ò mọ ẹni. Why coming for me? Are you Demola? Tẹ́mi àti Demola bá wá jọ ní kàńtà, tó bá fẹ́ search, you could have called me or kò ṣe voice note bí ẹni tó lọ́pọlọ. Ṣùgbọ́n nítorí àti kọ́ wípé wàá ṣègbè, wàá jí òfò, wàá rí dààmú, òun ló mẹ́ tó fi lè ṣe voice note fún mi. Ẹ wá wo ẹ tó ṣe voice note fún mi. Ẹ jọ, kí ló deserve kí n máa bẹ̀ àbí no? Ẹ sọ tó ọ̀rọ̀ náà ní comment section. Irú èèyàn tó ṣe voice note yìí tí mi ò mọ̀ rí, kí n máa bẹ̀ ni àbí kí n máa ráwọ́ ẹ̀bẹ̀ sí? Because mo fún lésì padà pé bí làwọn ò lè lọ post, àwọn ò lè send ẹ̀ sí.
Gbogbo ìgbà.
You come, you collect ni máa ṣe fún yín, kò ní dá fún gbogbo yín.
Ẹ jẹ́ àtúnṣe, ẹ jẹ́ àtúnṣe. Ẹ̀yin náà lẹ wà ń bẹ̀ tẹ́ ń bú gbogbo àwọn èèyàn kiri.
Èmi náà ni.
Ẹ̀yin olóṣì onísọkúsọ tẹ́ ẹ̀ ní wádìí, tẹ́ ẹ̀ kàn máa kó tẹlifóònù jọ, tẹ́ ẹ máa kó gbogbo ẹ̀ jọ.
Ṣé gbọ́?
Mi ò mọ ibi tí gbogbo ẹlẹ́dàá yín tẹ́ ẹ ti study journalism. Gbogbo yín tẹ́ ó jẹ́ bloody blogger ní gbogbo yín tẹ́ ẹ da gbogbo ìrìn àjò yìí, tẹ́ ẹ dàrú pẹ̀lú ìsọkúsọ tẹ́ ẹ ń sọ.
Ṣe ni mo ti study ẹ̀. Olórí ibú. Blogger náà. Ẹ nígbà tí ilé àwa wá dàrú jẹjọ, torí ọlọ́ ẹ̀yin ò sì tó èyí ẹ̀ ṣe solution sí. Ṣé wọ́n ṣépè fún ẹni pé kí wọ́n tiẹ̀ má tó nǹkan? Ẹ nígbà táwa ti dàrú, ṣé wọ́n fi ẹ́ gégùn ayérayé wípé ìran tiẹ̀ ò lè tó nǹkan lẹ́ẹ̀ ṣe rí tò látìgbà yìí? Àní òfò lómi ẹ̀fọ́ ń ṣe. Ìwọ bàbá tó ní fídíò yìí, òfò ni wàá ṣe. Tó bá yẹ pé wọ́n gbé ẹ sí inú obìnrin, ó mú ọyọ àyà obìnrin, ó gún àyà obìnrin, ó ṣòfò tọmọtọmọ ni, ó ní fọmọ sáyé lọ. Ń tẹ deserve nìyẹn, máa fún yín. Ó yá.
Ṣé máa pé ilẹ̀ Yorùbá ló máa da fún gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ finú kan, tẹ́ ẹ̀ fi ṣe nǹkan tá à ń ṣe, tó jẹ́ pé ìsọkúsọ lẹ máa máa sọ kiri. Ilẹ̀ Yorùbá dá fún yín. Ẹ̀ ń mú mi Yorùbá, ẹ̀ ń jẹ́pọ̀ Yorùbá, ẹ̀ ń rìn lórí ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ nǹkan tẹ́ ẹ̀ rí lẹ̀ ń sọ. Àyàfi tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ̀ rí lẹ̀ ń sọ, òun ní ilẹ̀ Yorùbá ò ní fi dá fún gbogbo yín. Tó bá ti jẹ́ pé nǹkan tẹ́ ẹ̀ rí lẹ̀ ń sọ, ilẹ̀ Yorùbá dá fún yín tọmọtọmọ.
Ìyẹn ní o, tó bá jẹ́ lómi ni wọ́n sọ, wọn ò ní sọ anything.
Bẹ́ẹ̀ ló máa rí, bẹ́ẹ̀ ló sì máa rí.
Wọn ò fẹ́ kàṣírí àwọn ìran tí wọ́n tú, ṣùgbọ́n wọ́n fẹ́ ba ìran ẹ̀mí jẹ́.
Àṣẹ gorí ẹ̀.
Ó yá.
Ẹ Lady K, tó o bá rí nǹkan sọ, mú nǹkan míì láti sọ. Kọ́tà àdọ̀tí tó ń sọ kiri, wá nǹkan míì tó níláárí, tó jẹ́ correct thing, òun ni kó wá láti sọ.
Kọ́tà dọ̀tí yẹn ló ń pè mí. I see the sweet them, e dey pain me. I see the sweet them, oh.
Kó o máa mú nǹkan tí ò ṣẹlẹ̀ pé o fẹ́ máa gba owó lọ́wọ́ YouTube, Facebook.
I see the sweet me, e dey pain them. Ní ẹ tẹ̀ wá ní sùúrù náà, gbogbo yà máa pariwo wọ́n gbowó lọ́wọ́ YouTube, wọ́n gbowó lọ́wọ́ YouTube. Ẹ yà wèrè ní ẹ̀yin bẹ́ẹ̀ lọ́kẹ́ ṣiṣẹ́ kẹ́ máa jẹ́ ni. Wọ́n níbi tí èèyàn bá ti ṣe ló ti ń jẹ. Tí bá gbowó lọ́wọ́ YouTube, ṣe bó oògùn mi ni. Àrà tó bá dẹ̀wùn mi ni mo lè fi dá. Mistake gan ni mo ṣe tẹ́lẹ̀ tí mo máa ń sọ fún yín wípé owó YouTube mi ò ná ibi tó ń lọ lélẹ̀, tí mo jẹ́ kẹ́ mọ ibi tó ń lọ. Wàláì, mistake ni. Àrà tó bá wù mí mo lè fi nǹkan mi dá. Iṣẹ́ ògùn mi ni. Ṣòwò bóyí sì ní àkókò ònú ní wọ́n máa ní. Ẹjọ́ ìmọ̀lẹ́ tí rí dídìrín àgbà. Kò ń bí ẹ bọ́ síbí màá mi. Ẹ wá bá mi sọ bí tẹ́tí rí aṣiwèrè amukun mẹ́kọ òpònú àgbàlagbà. Ẹ bá ń pẹ́ Queen Bee. Ẹjọ́ ẹ yá mi microphone kí n fi pẹ́ Queen Bee. Ẹ má bu Queen Bee o, peace ni mo fẹ́ o. Ẹjọ́ ẹ bá ń pẹ́ Queen Bee bọ́lá ti rí òpònú amukun mẹ́kọ òpònú àgbàlagbà. Ṣé ìwọ bẹ́ẹ̀ náà kó ṣiṣẹ́ kó má jẹ ni ọ̀rí mi báyìí? Ó lè get 2 hours máa tún fi jòkó iṣẹ́ màní. Kò wá yí sí. Kéèyàn máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀. Ẹ èyí ó lóhùn á sí. Kó máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀, kó máa wá gbowó. Ẹ jọ yín tẹ́ bá lè bá mi monetize Facebook mi, mo fẹ́ gbowó Facebook gan lọ́wọ́ yìí. Ẹ jẹ́ kí n fi wọ́n sí monetization lórí Facebook kí n gbowó ẹ̀. Abó lórí burúkú ní ẹni. Wàá ṣiṣẹ́ wò ní jèrè ẹ̀. Ìwọ máa yìí, wàá ṣiṣẹ́ wò ní jèrè ẹ̀. Wàá ṣe fáyé jẹ. Wàá ṣòfò. Mi ò mọ ẹrí, why coming for me? Mo mọ Démọ́lá rí ni náà. Mo dẹ̀ mọ́ lọ́dẹ̀lẹ̀ mi. Mo mọ́ lọ́dẹ̀lẹ̀. Wọ́n gbogbo àwọn wọ́yọ̀ tó kù. Gbogbo kí kódà kí wọ́yọ̀ kó gbé ọ̀pá dání báyìí. Wàláì mi ní expose ẹ̀. But tó bá ti gbé ọ̀dàlẹ̀ bíi ti di eléyìí, I will expose him. Ó rẹ́dúrà tí máa ń ṣe fáwọn tó kó lẹ́yìn Onítìrí ni. Ó máa ń dùn mí pé kó wọn, mo dẹ̀ máa ń sọ pé kì í ṣẹjọ́ wọn, ìfẹ́ ẹ̀rọ wọn ni wọ́n ní. Ohun tó lọ ṣe tó bá sọ̀ sí tó bá gba Yorùbá nation, ṣọ́ máa lé mi dànù ni. Wọn ò lè lé mi pátápátá. Wọn á ní máa wá sí ilẹ̀ Yorùbá, máa dẹ̀ dúró ní Canada. Ní wálé mọ́. Àwọn tó wà nílé ìlú òyìnbó fún 50 years, 100 years, wọn ò ṣẹ́ náà. Èmi ò ń go against àwọn èèyàn tó bá ti jẹ́ fún ìrìnàjò ìṣeré ilẹ̀ Yorùbá, but ẹni tó bá ti rìn lọ́nà tí ò tọ́ tí ò yẹ, tí mo dẹ̀ ti rí gbà tí kì í lọ, èmi pé Démọ́lá olófo ẹ. One on one, I want him. Ṣùgbọ́n nítorí owó.
Ó ń gbá mi sọ́tún, ó ń gbá mi sósì, ó ń gbá mi sọ́tún, ó ń gbá mi sósì. Mo wò báyìí, mo lókè, no problem, we shall see. See náà láti see. Wo lórí burúkú kí ni ọmọlágbọ́n bá síta gbọ́sẹ̀ ṣọ̀ fún mi kó rán gbogbo òòṣà sí mi. Wàhálà ìbẹ́wúrẹ́ bá bojú wẹ̀yìn afẹ́ pé fẹlẹ́pẹ́ òun ni màá fi yín ṣe. Bẹ́ẹ̀ bá sà pé kí n má jíjọ́ kejì, tí bá ṣe jíjọ́ kejì báyìí, màá ní mo tún dé sí yàrá bàbá ńlá yín lọ́rùn. Èmi ẹ mọ̀ mí, ẹ kàn ń wò mí lórí social media ni. Go and ask àwọn tó mọ̀ tán mi.
Instagram.
Àwọn burúkú.
Ṣé o mọ̀ pé tó o bá rí nǹkan tó ń sọ tó o dẹ̀ ń sọ, àwọn tó kàn ń sọ̀rọ̀ ẹ̀ ẹlẹ́dàá wọn ìyá.
Ẹ kọ́lé lẹ́dí kẹ́, it's okay, calm down. Ah, mọ́mí mi, ẹ wà ń bíbá nígbà tètè yín comment yìí kẹ̀ àwọn dà.
Kò sí ìrìn tó lè rìn, sí nǹkan tó lè fọ orí ẹ̀.
Ìyá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹni tó bá parí ọmọ orí olórí, orí yẹn máa jẹ́ ẹni yẹn ń yà. Tètè ṣọ́ra ẹ̀ tó o tún fẹ́ padà síbi tó ti wà tẹ́lẹ̀.
Ṣẹ́gbọ́ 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 wèrè, ṣẹ́gbọ́ wèrè, ṣẹ́gbọ́ àwọn wèrè.
Because ìrìn eléyìí tó máa ń rìn yóò ní padà wọ̀.
Ṣẹ́gbọ́ ṣàgbàlagbà lélẹ̀.
Ṣé ẹnu ẹ jàǹtà anywhere tó o bá wà, ṣó yẹ kó o ṣọ́ ara ẹ, kí Ọlọ́run kí ó ṣọ́ ẹ.
Ṣàgbàlagbà lélẹ̀. Ṣàgbàlagbà lélẹ̀. Ṣàgbàlagbà lélẹ̀.
Bóyá o ní orí méjì àbí orí mẹ́ta ni, kó o kàn máa blogger tuntun ní ẹ̀ níláárí.
Voice ẹni yìí. Ẹ fún mi fóònù nọ́mbà kí n ṣe voice note fún kí n sọ sínú WhatsApp ẹ.
Ẹ níláárí. Wo ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀, wo bó ṣe rí lẹ́gbẹ̀ẹ́. Àbó rí ni iyì, ìbùkún, ògo, àlàáfíà ó wà lára ẹ̀. Kò sí nǹkan kan tó wà lára ẹ̀. Empty, òfo ló wà bí ọjọ́ kejì ọjà.
Ṣé ń gbọ́?
Èèyàn máa ń wádìí nǹkan ni. Mo ti bẹ̀ ẹ́ títí, mo ti pè ẹ́, àtijọ́ sọ̀rọ̀. Mo ní kó o fi òṣì tó ń ṣe kó o fi sílẹ̀. O ò fẹ́ gbọ́.
Ẹ dúró, ó sọ̀rọ̀ kọ́ ibà ìsọ mi tẹ̀sí kọ́ voice note yẹn tán. Ó lóun ti pè mí rí. Bóyá ara àwọn wèrè tó tẹ̀lé onídúpẹ́ tí mo fi wèrè wèrè store nọ́mbà wọn tí mo block. Ẹ jọ̀ọ́, yín tẹ́ bá mo voice ẹni, ẹ fún mi ní nọ́mbà ẹ̀ kí n wò lórí fóònù mi. Ó lóun ti pè mí rí. Ṣẹ́yìn kó lórí burúkú lélẹ̀? No, ẹ̀yin èèyàn, ẹ sọ tòótọ́. Ẹ má bàyà zò. Èèyàn ṣe báyìí, send voice note sí yín. Kí lẹ máa fi dá lóhùn? Ṣé máa látọ̀tọ̀ mo fi bá sọ̀rọ̀ ni? Àbí máa jẹ́ chingom? Oníkèmí wò ṣó jẹ́ kí n sọ gidi kan fún ẹ. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tí àwọ̀ mi bá ṣe bákan bàkan kẹ́ tó mọ̀ pé ògùn Ọlọ́run ń gbénú mi. Dẹ́mọ́lá tó ń fi mí júwe body ló ní kò lẹ́ńjìn, èmi lẹ́ńjìn mi ní body. Ó gbọ́, tí bá wá sórí social media, tí bá sọ fún yín pé à body lẹ́wọ̀n kò sẹ́ńjìn, ò gbàgbé òṣì alára ìgbéraga ni. Mo ní ẹ́ńjìn, mi ní body. Ohun tí mo ti gbé ayé mi ṣe pẹ̀lú ọmọdé ara mi yìí, ìyálà jẹ́ òṣèré tó fi jáde láyé yẹ́ jìyà kú ni. Kọ́lọ́run tó gbògo fún wọn mọ́ níwọ̀n máa tó ń sọ̀rọ̀ yìí. Ohun tí mo ṣe at this age tí mo gbé ṣe, ìyá tó bí ẹ, ìwọ máa tó ní voice note yìí, kò gbé irú ẹ̀ ṣe tó fi jáde láyé. Kọ́lọ́run tó wá gbà fún wọn tó jọmọ ẹ̀. Mi ò mọ̀ ẹ́, mi ò mọ̀ ẹ́, mi ì dẹ̀ fẹ́ mọ̀ ẹ́. O ti kọjá yìí ẹ for doing this voice note for me. O ti tẹ́ bó dẹ̀ ṣe máa tẹ́ títí ayé àìnípẹ̀kun nìyẹn. Àdàbí tí bá wá fún ẹ. Are you Demola? Let Demola come outside and face me. Kájọ gbá sí fúnra wa. Wọ́n gbẹ́nu Demola falágbàfọ̀. O ẹrú Demola ni òun ló ṣògùn fún ẹ. Ọ abájọ, olóṣì olóṣì ni ẹ. Demola ló ṣògùn fún ẹ, òun ló ṣe fẹ́ kú nítorí Demola, báwọn kan ṣe fẹ́ kú nítorí Dúpẹ́. Ok, ìyá. Ẹgbẹ́lẹ́ máa fi dá lóhùn, á da fún yín.
Ìbò ní òun àdúrà. Ṣé ọ̀rọ̀ àdúrà ló ń sọ lẹ́nu yìí ni? Àbí ọ̀rọ̀ kó máa ba àwọn èèyàn jẹ́? Wọ́n ní ẹni tó
Torí mò ń gbàdúrà sí ni kẹ́ máa ṣorí burúkú kí n má lè sọ̀rọ̀. Torí mò ń gbàdúrà. Bible gan sọ, ó ní bínú má ṣe ṣẹ̀. Òun ló fi jẹ́ pé kọ́mọ̀ social media má sọ tinú mi, má dẹ̀ let go. Bínú má ṣe ṣẹ̀ ló sọ. Bible ní o má bínú. Àbólófo ní ẹni. Ọ̀rúnmìlà ọkàn fagbọ́n bínú, Ṣàngó bínú. Ó bínú, ó yọdọ́ lẹ́nu. Kò sẹ́ni tí ò bínú, ànábì gan bínú. Ó bínú, ó fadà yọ. Táwa ni ò bínú, àbó lórí ibú ní ẹ. Fún wa níbi tó ti ní kẹ́ má bínú, kẹ́ má sọ̀rọ̀. Fún wa níbi tó ti ní kẹ́ rí òtítọ́. Fún mi nínú Bíbélì, bó dẹ̀ jẹ́nu ọpọ́n fani, bó sì jẹ́nu Kùránì ni. Ibi tó wà bẹ́ẹ̀ pé tó bá ti rí òtítọ́ kó má sọ. Àbọ̀lọ́ ẹjọ́ tó wà náà, ta ló máa ṣì wèrè òpònú ìrì? Àwọn tó tẹ̀lé Dúpẹ́, Dúpẹ́ tí ó ti kó nǹkan wọn, gbogbo wọn nídìí kọ́ lọ tọ́ṣọ̀ wọn, kọ́ lọ treat wọn láàrò. À ń pè wọn láàrò.
Ọlọ́run yóò bá Olúwa ẹ̀ jẹ́. Ẹni tó nàka kan sọmọ ẹnì kejì ẹ̀ mẹ́rin tó kù.
Jésù gan bínú nínú tẹ́ǹpù, á dá fún yín jàre dádì mi. Ó bínú nínú tẹ́ǹpù, ó dá gbogbo owó náà lù, gbogbo owó, gbogbo káràkátà. Ó ní ẹ sọ ilé bàbá mi di ọjà. Ẹ sọ ilé bàbá mi di ọjà. Ó bínú, bóde ti ṣe sọ tó máa sọ bí ó ti lọ. Òun ló fi jẹ́ pé tí bá ti bínú, tí bá ti wá sí social media, mo ti sọ tí máa sọ, mo ti let go nìyẹn. Ṣáyé tí bá ṣe ṣe ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ ṣe sí you tí mo ti pa kámẹ́rà báyìí, èmi ti move on nìyẹn o. Òun lọ́lọ́run ṣe ń gbàdúrà mi ló ṣe ń gbé mi borí yín. Ìbínú yóò lo 24 hours inú mi. Gbogbo eléyìí tí mo ṣe ń sìn, tí bá máa fi jáde lọ dé sí, èmi ti let go nìyẹn. Àfi tẹ́ bá tún gbé padà wá, màá tún bá yín rìn níwẹ̀. Tẹ́ bá gbé wá, èmi ti lọ́ ń tèmi nìyẹn, mo ti kúrò ń bẹ̀ nìyẹn. Lòṣ amukun mẹ́kan òpònú. Lọ́kú sẹ́yìn Dúpẹ́. Ẹ jẹ́ àgbọ̀ tán ká gbọ́ ohun tí mo fi fún wèrè lésì tí Queen Bí làwọn ò lè deliver ẹ̀ fún.
Kí ó ṣọ́ ẹ. Tọ́jọ́ mẹ́rin yẹn kan.
Nǹkan tó rí ló ń sọ. Tó o bá rí nǹkan sọ, ó ṣe jókòó sílé ẹ̀.
Ó lè ṣe sísè ṣò ni máa ṣe fún yín.
Kó dákẹ́ bí gbogbo yín ṣe dákẹ́. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ máa máa sọ.
Sísì ni máa ṣe fún yín, mi ì lè dákẹ́. Mi ò lè dákẹ́.
Ọjọ́ iwájú ń bọ̀, ẹ rí gbogbo ẹ̀ tó bá.
Sísì ni. Sísì ṣò ni máa ṣe fún yín. Sísì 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 ṣò, sísì ṣò ni máa ṣe fún yín. Ẹ ṣàfẹ́ kí n dákẹ́. Ẹ fẹ́ wá ta mọ́, ó ń dùn yín, ó ń jó yín, ṣó yẹn ń wọ̀ wọ́n gbọ́dọ̀ ẹ̀yìn yẹn tí wọ́n wá ṣí ẹ̀ kọ́ tún rí iye èrò tó máa wò kórí wọ́n tún tẹ́lẹ̀. Èèyàn kan ní, "Please chat me after for the information. Please don't mention my name." Láyé, anybody tó bá fún mi information, ẹ trust me. Ẹni tí mo sọ pé ìwọ ọ̀gá will not expose anybody láyé. Ah, mi ìjẹ́ ṣe bẹ́ẹ̀ fẹ́ ọmọ Yorùbá, but mi ìmẹ́ni tó wà lọ́dà orúkọ yẹn. Àfi tẹ́ bá message mi, ẹ message mi, mi ìmẹ́ni tó wà lọ́dà orúkọ yẹn. Èèyàn kan ní, "Lady K, ṣẹ́yìn náà mọ̀ pé olórí burúkú, mo dẹ̀ fẹ́ lọ sẹ́ẹ̀dì ọjà àwọn èèyàn kí tó máa lọ fún appointment mi o." Hey, Jésù, ṣẹ́yìn náà mọ̀ pé olórí burúkú ni ẹni tó ń sọ̀rọ̀ yẹn? He just want to provoke you. Please, let's forget all this kind of useless people. Ṣọlá yẹn lóde báyìí. Bàbá mi Emmanuel, ẹ ní ṣòfò, ẹ ní mọ̀bojì ọmọ. Ok, èèyàn kan ní, "Lady K máa pẹ̀lú ọ̀bọ̀jáwúrà." Ok, ẹ ṣeun jàre. Náà mo kàn fẹ́ jẹ́ mọ̀ ká ní bí mo ṣe voice note yẹn fún Queen Bee, Queen Bee fi jíṣẹ́ ni wàhálà mi ní sọ̀rọ̀ nǹkan pẹ̀ mọ́ ma let go. But Queen Bee ní à àwọn ò lè fi jíṣẹ́ o, wọ́n nítorí bí ẹ̀gbọ́n mi ì tẹ̀ gbọ́ voice note tí wọ́n yẹn gan tán. Mi ì gbọ́ tán níwájú ọbọ onímájẹ̀mú, mi ò gbọ́ voice note Queen Bee tán. Àárín ni mo gbọ́ dé, mo lè fi hàn yín, mi ò gbọ́ tán. Ibẹ̀ lórí mi ti wá tẹ̀lé pé wọ́n nítorí mo ṣépè fún àwọn ò lè fi ránṣẹ́ torí àgbàlagbà ni Queen Bee 60. Ohun tó mú Queen Bee pa ẹni yẹn lágbàlagbà, that means pé ojú 60 lọ, ayé ẹ ti bàjẹ́. Olóṣì, ó wá fi ọwọ́ ńlá, ó wá fi gba kékeré lọ́wọ́ ọmọ ọmọ torí ọmọ ọmọ ni máa jẹ́ fún olórí burúkú, olóṣì, olórí burúkú. Torí èmi ṣẹ̀ṣẹ̀ máa ṣe 25 years birthday ní orí báyẹn ti bàjẹ́. Gbogbo ọmọ ọmọ ṣe fi ẹ̀ṣẹ̀ lẹ́yà bí gbogbo èso tó tí ara jáde, wọ́n ṣe máa jẹ́ bànújẹ́ ayérayé fún ẹ nìyẹn lọ́lá ìṣẹ̀lẹ̀ July 1st. Wọ́n máa jẹ́ ìbànújẹ́ ayérayé fún ẹ, ò ní láyọ̀ mọ́ láyé àti láyé. Ẹ jẹ́ àgbọ̀tán. Ókè, ibi tó mọ sí nìyẹn. Ẹ ọwọ́ kan kankan sísàlẹ̀, wọ́n ní, "Please, Lady K, do the needful on this matter." Ẹ jọ, needful wo ni mo fẹ́ ṣe nígbà téèyàn ti bú, tó ti bú mi, tó ti ṣépè fọ́tà mi, tó ti ṣe everything? Needful náà ni mò ń ṣe yìí o, àbí needful kan? Ẹ̀yin èèyàn, ẹ jọ, ẹ fi mí ṣúra láyé wò, ṣé needful ni mò ń ṣe àbí needful kan? My number, okay, ẹ jọ, yín bá mi nọ́mbà mi, ẹ jọ bá mi kọ nọ́mbà mi, ó béèrè nọ́mbà mi. My number, +234. Ẹ jọ, ṣé needful ni mo ṣe àbí mi ò ṣe needful? Èèyàn ṣe voice note burúkú báyìí, ẹ wá ní kí n ṣe needful. So needful ni pé kí n wá bọ́ta, kí n wá nítò ẹ̀yin èèyàn, ẹ má bínú, program àná tí mo ṣe, confam ni mo sọ o, ara needful náà ni. Àwọn ènìyàn náà pé needful ni mo ṣe. Ẹ bá mi ṣe, jẹ́ kó dúró ẹ tó ní voice note yìí. Ẹ jọ, ẹ jẹ́ kó rí, ẹ má bá mi jù sínú gbogbo group káàkiri, ẹ má bá mi jù sínú gbogbo group káàkiri, so gbogbo àwọn etí tó gbọ́ voice note tó ṣe fún mi kọ́ lè gbọ́ needful tí mo padà ṣe fóun náà. Ẹ wá gbọ̀ngàn tí mo fi dá lóhùn tí mo send sí Queen Bee, màmí tó gbàsíkì ìjà lóde lórí dòwe. Ẹ wá gbọ̀ngàn tí Queen Bee sọ fún mi pé ah, mo kọ́ ṣe emoji, ẹ wá emoji tí mo ṣe sí kinní yẹn, ṣẹlẹ̀ emoji yẹn, wọ́n fọ́gi mọ́ lórí burúkú nídìí ṣẹ́tìrí, ó yá ẹ gbági mọ́ nídìí. Emoji yẹn mo kọ́ send sábẹ́ voice note yẹn, mo yẹ̀ ṣẹ̀ wá fohùn mi sọ̀rọ̀.
Ẹ lọ́kùn ibi, ẹ káàsán mà, ẹ kújọ́ mẹ́ta. Ẹ inú mi dùn láti bá yín sọ̀rọ̀.
Àti tẹ̀mí bá Queen Bee sọ̀rọ̀ pẹ̀lú mi wá sórí iṣẹ́ tí mo ní à máa pé Queen Bee máa ṣe.
Nítorí mo rí pé tí mo òtítọ́. Báíbù sì ni tí wọ́n bá ti mọ òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ dòmìnira. Ẹ ṣé gan ni. Ṣé rí voice note méjèèjì yìí? Ẹ bá mi bẹ́ ṣe fi ránṣẹ́ sí mi náà, bẹ́ẹ̀ náà nìkẹ́ lọ bá mi send ti tèmi yìí náà tí mò ń ṣe sí ẹni tó send ẹ pé mo ní kò ní kú rí, kò ní jèrè láyé ẹ̀. Òfò lómi ẹ̀fọ́ ń ṣe, òfò ló máa ṣe. Bálàárọ̀ bá ní kó da kan náà sọ̀rọ̀ ní jẹ́ kó sọ̀fọ̀ débi tálálẹ́ máa jẹ́ kálẹ́ lẹ́ kálẹ́ yẹ alẹ́ ẹ̀ máa korò bí ewúro. Ó fẹ́ bá mi sọ̀rọ̀, ó ṣépè ránṣẹ́. So bó ṣe wá ṣe voice note èpè yẹn ránṣẹ́, kémi wá gbé ẹnu tèmi fálágbàfọ̀ kí n má sọ̀rọ̀, ó ti ya wèrè, kò dẹ̀ ní bọ́m̀bẹ̀. Ilẹ̀ Yorùbá máa jẹ gbogbo àwọn ọ̀dàlẹ̀ níyà, including the prince tí wọ́n fight fún. Àdàbí tí prince ò bá dalẹ̀ àwọn ọmọ Yorùbá ló kù. Èmi mọ tí mò ń sọ, ṣé mi ò pé prince ni? Prince ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú. Ẹ mo ní fọlọ́ṣèlú, sorry, ó ń ṣiṣẹ́ fún Dúpẹ́. Ṣé mi ò pé wọ́n nà wọ́n ni? Ṣé prince lè sọ fún yín pé mi ò pé òun? Nígbà tí princess jáde tó ń bú Onítìrí nígbà yẹn náà, tá àti mọ̀ pé ló fo Onítìrí, ó wá ba nǹkan jẹ́ ni. Èmi tẹ́mi kọ́kọ́ fight fún Onítìrí rẹ̀ náà. Prince can bear me witness, Olórí Kọlọ́títì can bear me witness, which I have all the evidences with me. Kọ́ ló ń fi ọ̀run kẹ́ princess táwọn wípé òtítọ́ ló ń sọ nípa olórí burúkú Dúpẹ́ tí gbogbo wọn tẹ̀lé tọ́jọ́ máa ṣòfò papọ̀. Èmi lèèyàn kan wá ṣe voice note fún èló ní YouTube fẹ́ sọ fún mi. Èmi wà ní àwọn arẹbípa olùsí bíi titi wọn ni tí ó bá ṣe ohun tó dé tó ní kọ́ wá wò ó. Now, Prince lèmi sọ òun, mi ò dẹ̀ ní mi ò sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ máa tún bọ́ta lénìí. In next few minutes sì máa tún bọ́ta, máa tún wá ṣe show fún wọn. Mo fẹ́ máa ṣe ní ẹyọ kọ̀ọ̀kan fún gbogbo wọn ni. But ẹ fẹ́ kí Prince gba breakfast ẹ̀ pé méjì lọ́wọ́ mi ni màá ṣe ẹlẹ́ẹ̀kejì fún àti wèrè tó send voice note fún mi. Kọ́ gbójú síta, mi ò fẹ́ bòkú sọ̀rọ̀, àlàyé mo fẹ́ bá sọ̀rọ̀. Kọ́ jẹ́ ká jọ fèsì ẹ̀wọ̀n wọn. Gbogbo ògùn tó gbójúlé yẹn àti wèrè tó send voice note àti Prince, ògùn tó gbójúlé yẹn ó máa gùn wọ́n pa. Àfi tí ò bá sí Olódùmarè lókè. Àdàbí tí mi ò bá jọ̀wọ́ ẹ̀mí mi fún Olódùmarè lórí ìrìnàjò struggle. Ní ẹ̀mí kan lọ́hùn kan nínú yàrá tó kó nílùú Àbújá lóko ni wọ́n máa ṣàgùn sí mi ló máa ràn mí. Ọ̀dàlẹ̀ ní gbogbo wọn, gbogbo wọn ló bà struggle yìí jẹ́. Àwọn wèrè tó bà struggle jẹ́ tó lára èèyàn kan ló bàjẹ́. Àtijọ́ tó lórí burúkú wọ́n ti tẹ̀lé Dúpẹ́, àṣeyọrí mélòó lọ ṣe? Wọ́n ṣe rally, wọ́n ṣe tì, wọ́n ṣe reclamation, wọ́n ṣe tì, wọ́n ṣe declaration, wọ́n ṣe tì, wọ́n overthrow, wọ́n overthrow tì, wọn ò rí àṣeyọrí kan báyìí ṣe. Ká dúpẹ́ lọ́wọ́ Sunday ọmọ Adéyẹmọ tó tiẹ̀ ṣe pull thousands of people síta. Àwọn eré ara títí wọ́n rí common èèyàn 20 kan rí pull síta lẹ́ẹ̀kan náà.
Mo parọ́?
Wọ́n mú gbogbo ẹ̀, wọ́n bàjẹ́. Dúpẹ́ fi ìgbésí ayé wọn, ó fi jókòó sínú kọ̀rọ̀ yàrá, ó fi gbatẹ́gùn sórí ayé tí wọ́n wá ń bàjẹ́, ayé wọn ń gbóná níta gbangba. Voice note mi lọ fún wọn, kò ní dá fún gbogbo wọn gbà wọn tẹ̀lé Dúpẹ́. Mo ready, má máa bọ́ta fún gbogbo wọn. Ṣùgbọ́n bá season film ní ìyàwó oníwò tán, eégún wọn ti kọ́kọ́ jó, ìrọ́ lọ́ máa wò gbẹ̀yìn. Ìyá mi kún bí mi ní issue pẹ̀lú yín mọ́. Bí mo ṣe máa ń sọ, mo ti sọ lórí program mi lánàá, mo sọ níjẹta, mo sọ níjẹrin pé mo ti let gbogbo nǹkan tó ṣẹlẹ̀ between me and you. Wọ́n ní tí ọmọdé bá ṣe àgbà, ọmọdé ni ó bẹ̀bẹ̀. Bá bá wá tún wá ṣe ọmọdé, àgbà ọmọdé náà ló máa tún bẹ̀bẹ̀. I have said it outside, I'm saying it inside now that I'm sorry.
Èèyàn kan nílé ní kéèwọ̀n èsì ọ̀rọ̀ bàjẹ́. Ọmọ Ìbàdàn ní mí, àfi tí bá fẹ́ fèsì. Tó bá sọ̀rọ̀ fún mi nínú group tí bá dẹ́ lóhùn, má rò pé mi ò mọ ohun tó yẹ kí n fi fún ẹ lésì o. Èsì kọ́nà yẹn gan máa ń dùn gèsì gbangba lọ. Tí bá ti rọra dákẹ́ tí mi sọ̀rọ̀, just let it slide, kó rọra jẹ́ kó máa lọ jẹ́jẹ́jẹ́jẹ́, mo gbójú mẹ́. But tó bá push mi dé level tí bá fún ẹ lésì, wàá máa gbọ́ bá àní Queen Bee lòun ò lè send ẹ̀ sí bàbá yẹn. Nǹkan tí Queen Bee fi dá mi lóhùn yẹn, tẹ́ bá fẹ́ kí n play voice note Queen Bee, máa send ẹ̀, máa play ẹ̀ fún yín. Àwọn ò lè send ẹ̀ sí wọn. Nǹkan tí mo send yìí, àwọn ò lè send ẹ̀. Mi ì tí gbọ́ voice note wọn gan tán. Ó wà níbí, ibi tí mo gbọ́ dé òun nìyí, gbogbo níyì tí Queen Bee ní blue yẹn, tí tèmi tí mo play lọ fún yín ní black tó wà lókè. Kẹ́lẹ̀ pé mi tí gbọ́ voice note tí Queen Bee gan tán, tí mo fi wò pé bí mo ṣe gbọ́ débi tí Queen Bee ti sọ pé àwọn ò lè send ẹ̀ sí wọn, ó ti ṣe kíní kan. Mo wá ṣe voice note mú fún Queen Bee nísàlẹ̀ pé ẹ lè send ti tèmi sí wọn, ṣùgbọ́n ẹ lè send táwọn fi ṣépè fún èmi, ẹ lè send ẹ̀ sí èmi, kò sí wàhálà. Màá lọ play gbogbo ẹ̀ níta gbangba. Kò sí tí bá play ẹ̀ níta gbangba dọ́dọ̀ olórí burúkú aláyé bàjẹ́, ẹni òfò, ẹni àdánù tí ò ní jèrè gbogbo ọmọ tó bí. Now, ẹ̀yin dání lẹ́ni kẹ́ẹ̀mẹ́sì ọ̀rọ̀ ẹ ṣé gan, mo dúpẹ́. Èsì yẹn mú yes yes àbí òmù yes yes? Ẹ̀yin tẹ́ ẹ̀ wọ̀ wá, thanks for the gift. Mi tẹ̀ wo TikTok, ẹ má bínú, mo ń kánjú, mo lọ fún appointment, mo fẹ́ lọ send ọjà àwọn èèyàn, ó yẹ ti send ọjà yẹn látàgọ̀, fẹ́ lọ send ẹ̀ but ẹ láti jẹta gbà tí máa fi ṣe tán, UPS ti close. Ṣọ́mú yes yes àbí òmù yes yes? So wèrè tó ṣe voice note yẹn, èsì tí mo ní kọ́ bá mi fún ẹ nìyẹn o. Ṣùgbọ́n ìyá mi tó gbà sí kún ibi wọn làwọn ò lè send ẹ̀ sí ẹ, wọn ló ti lágbára jù. Máa fún ẹ jẹ, o ò ní wò tán, o ò ní ṣe kí ni mo pè é, o ò ní wò tán. Nígbà tẹ́mi ṣe gbogbo yẹn, bolo lórí burúkú yín wà? Ibo lẹ wà? Gbogbo tẹ ṣe àṣetì lẹṣẹ wọn láṣẹ tí kì í bọ́jọ́kọ́jọ́ kó máa yọ àṣetì bá Dúpẹ́. Ẹ̀rọ lóṣèlú ẹ̀rẹ́ délé níta, àṣetì bá àwọn olórí burúkú tó wà nínú òkùnkùn tó ń ṣe voice note ránṣẹ́ sí mi. Kò sẹ́ni tó yẹ níta. Olórí burúkú yẹ ẹ pariwo Ìgbòho, ẹ ó ṣiṣẹ́ fọlọ́ṣèlú, ó lóun máa gba ilẹ̀ Yorùbá nation fún yín, kò gba Yorùbá nation. Ṣó lórí burúkú tí yín wọ́n ní kẹ́ má ṣáájú ni? Wẹ̀rẹ̀ tó ní voice note, kí ló dé tí wọn náà jáde kó wá lídìí wa? Ó lọ sí, kí ló dé dé jáde kẹ́ wá lídìí Yorùbá nation? Ẹ̀yin olófo tí ń bínú ológo, wá ṣe voice note yamayama sí mi, ó sọ̀rọ̀ bí dìdìrín datọ́, dìdìrín datọ́, ẹni tí ò lè dá nǹkan kan tó sọ wípé èmi sọ̀rọ̀ bí ẹni tó ti gìbọ̀ nímú. Olórí burúkú, ọ̀rọ̀ tí mo sọ bí ẹni tó ti gìbọ̀ nímú yẹn náà ló jó yín, ó jó yín wọ̀nyí lákìyẹmí àbí kó bá wọ̀nyí lákìyẹmí àti tó bá mú yes yes ni, you will not come for me. Kò tó dùn yín, inú yín bàjẹ́, ayọ̀ fi ayé yín sílẹ̀, ìkorò jọba nínú ayé yín. That is why you come for me. Tí bá ṣe program tí ó bá ní mí nìyẹn, ẹ kàn pé let's go jàre. Ọ̀rẹ́ bí mo ṣe máa ń ignore program àwọn èèyàn, wọ́n á gbé bẹ́ẹ̀ pé lẹ́dí kan lágbájá ṣe program fún mi ní ìwé ìjọ tó rẹ́ lọ jàre. Kì í ṣe wá àwọn yẹn, ó kéré wọn bí tí wọ́n bí lò wọ́n lò ṣe òpònú àgbàlagbà.
All what happened between me and you, kò sí ọmọ Yorùbá.
Ìta bíbá ni mo ti sọ, àbí mi ò sọ ní ìjẹta, mi ò sọ ní ìjẹrin, wípé kò ibi láàrin èmi àti yín, I'm sorry. Ẹ jẹ́ kí gbogbo wa ṣe kí ni ká tọ̀ sójú kan náà kó ba lè kó a nídìí Yorùbá nation. Àbí mi ò sọ bẹ́ẹ̀ ta? Mo sọ àbí mi ò sọ? Confirm. Nǹkan tí bá sọ níta, màá sọ ní kọ́nà. Nǹkan tí bá sọ ní kọ́nà, màá sọ níta. Mo sọ ní kọ́nà níta gbangba bíbá pé bí ẹ má bínú, mi ò bá yín jà mọ́, ẹ má bínú, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, you don't deserve it. Nǹkan tó dé ló kọ̀ sí ẹ. And ẹ̀yin náà dẹ̀ máa ti learn. Ẹ gbọ́ nínú voice note yìí, ó dẹ̀ sọ níta gbangba náà. So tẹ́ mọ́rọ̀ bí i Lady K ló gbé pé ibi mọ́ra lábẹ́ nínú voice note nínú ilé. No, I'm not the type. Nǹkan tí bá sọ níta, máa sọ nínú ilé. Mo dẹ̀ sọ fún yín, mo ní mo máa pe Queen Bee. Àbí mi ò sọ lórí program tí mo ṣe jẹta pé máa pe Queen Bee, èmi àti wọn máa jọ sọ̀rọ̀? I did not call her. Queen Bee message.
Me one on one, wọ́n share the voice note sí mi. Mi ò reply until now. Mo sọ lórí show lánàá, mo ní tó bá di èní, màá wá play voice note yẹn, màá wá ìṣẹ̀ wá reply Queen Bee, kó má dàbí pé Lady K ló ń bẹ Queen Bee lábẹ́lẹ̀. No, that is why tí mi ò ṣe sọ̀rọ̀ voice note tó send sí mi. But ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní receive eléyìí, àmọ́ àwọn pé no, mo ní ìdàtí sọ̀rọ̀. Ẹ ṣàgbọ́n tí mo sọ pé inú mi dùn láti bá yín sọ̀rọ̀. So ẹ̀yin tẹ́ bá fẹ́ twist ọ̀rọ̀ mi, because mo mọ̀ pé ẹ̀yin ọmọ àlè kan, ẹ máa rí voice note yẹn, máa ní kíni Lady K ṣe ló lọ́ ń bẹ Queen Bee, ṣe ló lọ́ ń ṣe. No, I'm not the type n tó bá dé ni. Ó yá, no, ẹ jẹ́ àgbọ́ voice note mi.
Mi ò fi ṣojú ṣáájú, mi ò fi ṣọ̀rọ̀ ẹ̀yìn tí mo ní ẹnu àti bú. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni kò sí ọmọ Yorùbá náà tó jẹ́ ọmọ kan tí kì í ṣe ọmọ àlè tó lẹ́tọ̀ọ́ láti bú mi lórí struggle yìí, nítorí pé kí ni, gbogbo yín lẹ ṣe wàhálà, lẹ dààmú nígbà tó mú mi. Mímú tó dẹ̀ mú mi náà, wọ́n mú mi fún gbogbo yín náà tún ni. Ìdí nìyẹn tá a ṣe jọ ní èbú ara wa lọ́wọ́. Mo ti sọ ní gbangba ta, but inú WhatsApp lèmi àti yín ti sọ ilé ìbáyìí sìn. So gbogbo orí burúkú tí gbogbo wọn ṣe yẹn, ẹni tó bá padà wálé, I will tell the person, "I'm sorry." If you cannot tell any apology to me, it doesn't matter. I don't need anybody apology, but ẹ lọ tọrọ apology lọ́dọ̀ náà àti lọ́dọ̀ àwọn ìṣẹ̀dá tẹ́tí ṣe. Gbogbo àwọn tó bá gbọ́ voice note mi.
Kan tí mo sọ fún Queen Bee nìyẹn.
Maybe I have nothing against you. Yes, because nǹkan tó dé lóní kọ́ wá wò ó, you don't deserve it. And I'm sure this will be a big lesson fún yín mà. Ẹ máa learn from all this. Ẹ máa mọ bí tẹ́ ti ṣe mistake. Ẹ máa mọ bí tẹ́ ti ṣe mistake. So gbogbo àwọn olórí burúkú tó wá ṣe voice note fún mi, ìyálà ya gbogbo wọn, mò ń retí voice note gbogbo wọn. Èyí tó bá láṣìírí mi lọ́wọ́ kó gbé síta, mo máa fi wọ́n jó gẹ̀lẹ̀ jẹ́ ni. Kò ní dá fún wọn. Ẹ bá send ẹ̀ sí wọn. Ẹ ṣé.
Ṣẹ gbọ́? Ẹ wá gbọ́n tí Queen Bee wá fi dá mi lóhùn. Mi ì tí gbọ́ tán o, àdẹ̀ lè gbọ́ tán because mo ń wo time ni. Mi tún gbọ́dọ̀ torí program kí n má lọ fún appointment mi. Ẹ wá gbọ́ o.
K Lady K, Lady K, mẹ́ta mo pé a ní gbogbo ilé bàbá tó mi lè gbé kínní lọ fún bàbá yẹn. Àgbàlagbà ni mí, mi lè ṣe láńgbáláńgbá, kò make sense. Ẹni tó ń try láti wọ́n máa ń bá ẹ sọ̀rọ̀, bàbá France ni wọ́n ti sọ fún mi wípé ìgbà kan tó ń ní kọ́kọ́ ń bú mi, wọ́n pè mí kí n má dá ẹ lóhùn, káwọn ọ̀dẹ́ máa ń bá ẹ sọ̀rọ̀, wọ́n máa ń ṣe bàbá France ló sọ̀rọ̀ níbẹ̀ yẹn.
Mo rí tán mú. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Èèyàn mélòó mo fẹ́ mọ̀? Ẹni tó sọ yìí sí mi ò mọ̀, mi ò mọ̀. Èèyàn kan ṣì pè mí lẹ́ni tó ní Lady K mi àti ti sọ̀rọ̀. Mo ní mo sorry gan, ẹ má bínú, mi ò rántí yín, because èrò ti pọ̀ jù tó máa ń pè mí. A lot of people called me. Woman kan ti pè mí dájú kí tó wá bẹ̀rẹ̀ program. Mo láti sọ fún máa pé ìjọ mo fẹ́, mo ń ṣe nǹkan lọ́wọ́ ni, torí mo ti fẹ́ bẹ̀rẹ̀ program ni woman yẹn pè mí. Làwọn náà sọ pé àwọn máa ń bá mi sọ. Mo ní mi ò mọ̀ yín. Àwọn tí bá mọ̀, mo máa store number wọn, mo máa store ẹ̀. Kì í ṣe everybody tó bá ti pè mí ni mo máa store number wọn. So this man, this bàbá òfò, bàbá òṣì, bàbá dànù tí ò ní jẹ́rìí gbogbo ọmọ tó darí ẹ̀ jáde, àrọ́mọdọ́mọ ẹ̀ máa parun. I don't know you. I will keep on repeating it. Tó bá wá lèmi àti ẹ ti sọ̀rọ̀ rí, ìgbà tájọ́ sọ̀rọ̀, ṣé èmi ni mo wá fún àbí wọ́n ló wá fún mi? Ibo ni mo ti mọ̀ ẹ́ tí mo ti pè ẹ́? You called me. Tó bá sọ wípé àsọ̀rọ̀ rí, ẹgbẹ́ ìtẹ́ bá mọ nọ́mbà bàbá yìí, tó wípé bí ò ní fẹ́ fún mi lẹ́ni tí ń pa bàbá yìí, ẹ send ẹ̀ sí mi. Let me check my phone kí mẹni tó jẹ́. Tí nọ́mbà yẹn bá wà store sórí fóònù mi, màá mẹni tó jẹ́. Tí nọ́mbà yẹn bá wà store sórí fóònù mi, màá mẹni tó jẹ́. Tó bá ní wọ́n jẹ́ pé mo mọ̀ ẹ́ náà, kí àdàbí kó dáa fún ẹ, àwọn onílẹ̀ kó dáa fún ẹ, káyé ẹ kó bàjẹ́ for insulting me, tó ń ṣépè fún ara ẹ láì ṣe mi, kíbi kó bá ẹ. Bẹ́ẹ̀ ṣe bá struggle jẹ́ ni wọ́n bó tó wá sọ pé àwọn kan làbá jẹ́. Bọ́ síta kó wá sọ fún mi ibi tó wà níjọ́ tí mo wọ aṣọ ẹ̀ tí mo fi sunkún wípé kó má jẹ́ ká jà, kí everybody calm down pẹ̀lú Dúpẹ́ Onítìrí. Bọ́ síta kó wá sọ fún mi, lọ bí Prince lérè nǹkan tí mo fojú Princess rí nítorí ti Dúpẹ́ Onítìrí. Òkú àwọn á jẹ gbogbo yín níyà torí ẹni mi ṣe bọ́ ọmọbìnrin yẹn sọ̀rọ̀. Mo tún bọ́ta, mo tún wá ṣe ṣòfò ọmọbìnrin yẹn. Ọ̀pọ̀ bí mo tún ṣe padà mọ̀ pé ọmọbìnrin yẹn wà nínú ìbúlẹ̀ àìsàn tó fi bá mi fa wàhálà yẹn, tí mo fi bá po wàhálà torí ti Dúpẹ́. Mo tún bọ́ta, mo tún wá ṣe ṣòfò, mo tún wá tú àṣírí bó ṣe kún mi láṣọ nílé Chief Sunday Igboho. Ṣé mo máa ní mi ò sọ bẹ́ẹ̀ ni? Tó lóun káṣọ bọ̀ wá fún mi l'Àbújá, àlọ́ aṣọ mi ni mo rí, mi ò rí àbọ̀ ẹ̀dẹ̀ ní eléyìí. Bàbá kí ló ti pè ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó dé ọ̀dọ̀ Chief Sunday ọmọ Adéyẹmọ kọ́ lọ tún bàbá mi ṣe dáadáa fún Ìgbòho. Ìgbòho pẹ̀lú ẹni tó káàmù mi tó bẹ̀ mí lórí ọ̀rọ̀ princess yìí. Ibo ni gbogbo yín wà nígbà yẹn? Ta ló ti bọ́ta jà fún Dúpẹ́ nígbà yẹn? Ìṣẹ̀dá mi á bi gbogbo yín, àfi tẹ́ bá jáde nínú obìnrin lókù. Ìjà yẹn lé débi wípé tí mo pò nítorí ti Dúpẹ́, Chief Sunday Igboho dá sí pé Lady K, calm down now, ṣe sùúrù. Ẹni tó ń sọ̀rọ̀, jẹ́ ká tiẹ̀ wo nǹkan tó rí tó fi ń sọ̀rọ̀ wípé òun mọ Dúpẹ́, Dúpẹ́ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn kan, ṣiṣẹ́ pẹ̀lú àwọn kan. Mo ní princess ò lẹ́rìí, ó yẹ ti woman ni, bóyá àwọn kan ló rán sí woman. Bí mo ṣe sọ nìyẹn. Bàbá kí ló ti gba bàbá mi Gani Alágbàlá, wọ́n pẹ̀lú ẹni tí olóyè padà pè pẹ̀lú Dr. Zabi pé kọ́ lọ wá bọ́ ṣe máa settle ọ̀rọ̀ yìí kí Lady K má ṣe báyìí bínú délẹ̀, because mo faraya, ah, mo ń bínú tí mo ń bọ́ ni pé kí ló dé, ẹ má pè struggle sí méjì, ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Tẹ bá ti pín struggle sí méjì, ó máa affect wa. Èmi tó jẹ́ pé ṣe ló ṣe bí ká gba Yorùbá nation lọ́la, bí ká gba Yorùbá nation lọ́la. Ẹ mẹ̀jẹ̀ tí mo bọ́ lọ́wọ́ mi jẹ́ ní tá bá gba Yorùbá nation, bí ká gba Yorùbá nation lọ́la ló má ṣe mí. Ọ̀tá mi ya wèrè tán nítorí Yorùbá nation. Màá máa lọ títì, màá máa pariwo, "Ọlọ́wọ́ gba Yorùbá nation fún wa." Kò ní dá fún gbogbo yín, àdàbí tí mi ò bá ṣe bẹ́ẹ̀ lókun. Ṣùgbọ́n tó bá yẹ pé nǹkan tí mo sọ yìí, bó ṣe rí ni mo ṣe sọ yẹn, gbogbo yín pátápátá ẹ máa ṣòfò tọmọtọmọ.
Gani Alágbàlá pẹ̀lú ẹni tí bàbá pè, tí Ìgbòho pè lórí case tí mo rá sọ fún yìí. Wọ́n pe Dr. Zabi, wọ́n wá connect gbogbo wọn wípé kọ́ try bó ṣe máa settle matter láàrin Princess àti Lady K. Ní gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ pé kí ní sùúrù o, kí ló dé tí mo ń fight fún woman tó tó yìí, kí n ṣe sùúrù tí mo ní àìrọ̀ o, woman yìí, ó fẹ́ ṣe Yorùbá Nation fún wa ní òun àtàwọn bàbá jọ máa ṣiṣẹ́ ni, ọjọ́ máa sowọ́pọ̀ ní Ọlọ́run ṣọba àkà bọ́lọ́run ṣe dákọ̀ ló dáko, ó ti wá dákọ̀ àtàbọ̀ fún wa ní struggle yìí. Ẹ̀yẹ̀ yàn ẹnu mi ò gbàròyìn, èmi mo mọ ohun tí mo là kọjá. Tí bá parọ́ lórúkọ Dr. Zabi ni mò ń dà ẹ̀, tí bá parọ́ ọ̀rọ̀ tí mo sọ ìta gbangba mo ti sọ. Bàbá Gani Alágbàlá wọ́n wà láyé kó ní pa wọ́n fún mi, àìsàn ò ní ṣe wọ́n. Káwọn náà wá sọ pé wọ́n ni mo pa ọ̀rọ̀ tí mo sọ yìí. Gbogbo evidence tí mo fi threat life Princess ó wà lọ́wọ́ àwọn world media dé ní eléyìí. Wípé màá fojú àwọn màá bọ́, màá tún gbogbo àṣírí ẹ̀kọ́ tó ṣe fún mi nítorí ti Dúpẹ́ mà ní. Mo dẹ̀ bọ́ta, mo wá pariwo lọ́mọbìnrin yẹn lórí bó ṣe kó aṣọ mi nílé chief. Mo tún pe chief, mo ní màá bá ọmọbìnrin pọ̀ gan lẹ̀ gbogbo aṣọ mi tó kó, because gbogbo aṣọ tí mo ìwọ̀nba aṣọ tí mo mú dé ẹ̀ kí ló ti pè imported láṣọ mi, kì í ṣòkìrìkà, kì í ṣe better select láṣọ mi, kì í ṣe better select. New purse tí mo fi gbé owó dání délé chief, mo wá purse yẹn tìdé ní eléyìí towótowó towótowó, mo wá tì. Àwọn aṣọ tí mo tún wá yà gbà tí mo tún délé chief tó yẹ pé Démọ́lá àtàwọn mẹ́ta kan ni wọ́n gbé mi lọ sójà tí mo fi lọ raṣọ, tí wọ́n fi mọ́tò bàbá gbé mi lọ, torí mi ìmáṣọ lọ síbàdàn pé mo fẹ́ lọ stay, kí n lọ kí n ṣe rally kí n padà ní aṣọ tí mo wọ̀ débẹ̀ pẹ̀lú tí máa wọ̀ padà níjọ́ kejì ó tán. Handbag, just something like this ni mo gbé dání, not this bag o, but báàgì tí mo lò lọ́gbà yẹn ó fẹ́ dàbí irú báàgì báyìí ni. So mo kọ́ra fi top kan àti trouser kan mo fi sílẹ̀, mo dẹ̀ wọ̀ kan ó tán. Pẹ́ so tí bá ti bọ́ eléyìí o, màá dẹ̀ wọ èyí tí mo fi sínú báàgì báwọ̀ ọjọ́ kejì ló di pé wọ́n mo dé Ìbàdàn tán lọ́ni mi ò gbọ́dọ̀ lọ. Ni bàbá ní gbogbo kan tí bá fẹ́ kọ́ gẹ̀ẹ́tẹ̀ fún mi, mo ní ha irú kí lélẹ̀, ok, òpè ní pé ní Ìṣọlá, àwọn náà ló pè mí ni mo fi wá. Kí ló mo bá ká ní lọ́bì òṣà ló pè mí kọ́ ló bá mi ṣe dáadáa fún bàbá yẹn. Kọ́tà fi sọ nìyẹn pé ẹni mọ́lẹ̀ lẹ́ni mọ́lẹ̀ máa jẹ́. Tí òṣò bá pè mí, mi ní lọ sí Ìbàdàn. Àṣírí tí ó tú tẹ́ fi mọ̀ pé àwọn DSS ló wá ẹ̀ nímọ̀dé ní eléyìí ọ̀nà gọ́ọ̀mẹ̀ lẹ́ máa gbọ́. Kẹ́ wo bí Ọlọ́run ṣe ń bá Ìgbòho ṣiṣẹ́, kẹ́ wo bí Ọlọ́run ṣe ń bá Ìgbòho ṣiṣẹ́. Ìgbòho ló pè mí pé kí n máa bọ̀ wá sí Ìbàdàn. I have never spoke with him in my life. Kóìkì kọ́ ló bá mi dúró tí Kóìkì náà ló sọ fún Ìgbòho pé mo wà Nàìjíríà ní Ìgbòho fi pè mí pé agbọ́lẹ̀ díkẹ́ ọlẹ́ wà Nàìjíríà. Mo ní bẹ́ẹ̀ ni sọ ní yẹ́yẹ́yẹ́, máa bọ̀ ń Ìbàdàn, máa bọ̀ ń Ìbàdàn, máa bọ̀ ń Ìbàdàn ni mo fi dèrò Ìbàdàn. Àṣé Ọlọ́run tó ń gbénú Ìgbòho ṣiṣẹ́ náà ló ní kó control mi, because ẹlòmíì lè sọ fún mi kí n lọ, mi ní lọ. Even gbà tí mo ń pè mí gan, mo ní láti lọ sọ fún gbogbo àwọn group member mi, including olórí, gbogbo wọn pátápátá. Olórí is like a mother to me. Kò sí nǹkan tí bá fẹ́ ṣe kí n tó inform anybody, kò lọ títí ló máa kọ́kọ́ gbọ́. Wọn ló yá kí n máa lọ ni mo fi dèrò Ìbàdàn. Àwọn aṣọ tí mo wá rà gbà tí mo dé Ìbàdàn, olórí kan tún máa pè mí, ẹ ló lè díkè aṣọ olúwa fún mi àlùbá. Mo ní mo ti ní ká gbé mi lọ sọ́jà kí n lọ get aṣọ olórí ní good, lọ get aṣọ tó bá nídìí owó jẹ́ kí n mọ̀ o, kí n lè send owó sí ẹ kó fi ra àwọn aṣọ tí wàá máa lò. Mo lókè mà, mo dẹ̀ lọ sọ́jà, mo lọ raṣọ. Àwọn aṣọ yẹn lòun wá kó lólóhùn kó bọ̀ wá fún mi l'Ábùjá ní àárẹ̀ aṣọ dè ní eléyìí, ó dẹ̀ kó kúrò nílé olóyè Májàsọ́lá. Mo tún wá fi ṣe ṣòfò ọmọbìnrin yẹn, ó mà ti dòkú ọ̀run báyìí sìn nítorí ti Dúpẹ́, ìbínú ti Dúpẹ́. Mo tún wá ṣe ṣòfò ọmọbìnrin yẹn, mo tún wá pariwo lé lórí lẹ́yìn táwọn èèyàn ti bẹ̀ mí wípé kí n let go, tí mo ní à ṣé ẹ bàbá mi nígbà ó kọ́ mi láṣọ, ó ṣe kíní kan, àfi tó bá provide àwọn aṣọ mi. Tí gbòòsọ sọ pé Lady K, ẹ calm down, ẹ calm down, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀ pátá làwọn gbọ́. Ó dà, máa raṣọ fún ẹ. Ìgbòho sọ fún mi kódà máa raṣọ fún yín, tó bá jẹ́ pàṣọ lẹ́fẹ́ máa rà fún yín, àmọ́ nílẹ̀ bàbá mi lè gba kankan lọ́wọ́ yín. Ó dẹ̀ ṣíwọ̀n gbogbo nǹkan yín tó sọnù máa rà fún yín. Mo ní mo yọ̀ǹda. Mo padà wá ṣe show, mo padà wá ṣe show torí tìdúpọ̀ ọlọ́wà wọlá gbogbo yẹn. Ìwọ tó ní voice note yìí, ọmọ kan báyìí kò ní sí ẹ. Èmi sacrifice enough, mo jà both physical and spiritual, mo jà nínú ilé, mo jà níta fún Dúpẹ́. Ṣùgbọ́n ẹ wá fẹ́ sọ̀rọ̀ sí mi, kò ní dáa fún ẹ. Má wò mí ká jẹ́ ẹ máa bàjẹ́ lọ, má gbọ́rọ̀ mi sétí kí kòkó máa wọnú ajé ẹ tọmọtọmọ. Ìwọ àti ta ni èmi lẹ́nu tí máa fi padà bílé gbogbo yín lórí.
Àgbàlagbà ní close mọ́ Prince.
Kí ni time?
In fact, ó dà pé wọ́n jọ máa ń rìn tí wọ́n bá ti lọ Nàìjíríà, wọ́n máa ń make sure pé Prince wá bá wọn, torí ọmọ ìlú kan náà ni, Oǹdó kan náà ni wá.
Ṣé gbọ́?
So ọmọ ìlú mi gangan ni man tí ó ní kí n lọ fún ní èpè tó send.
Ṣé gbọ́? Má tó ní lọ fún lépè tí mo send, wọn lè fún wọn, ṣùgbọ́n tó ń ṣe wọ́n fún èmi.
Number one, wọ́n mọ̀ pé kò ṣe Prince ló ṣe nǹkan tó ń sọ yìí.
Èmi fayọ̀ gbá o. Èmi fayọ̀ gbá.
Ìyẹn ló fi dùn wọ́n pé
Èmi fayọ̀ gbá. Ibi tí mo gbọ́ dé nìyẹn tí mo ti wá ṣe another voice note fún Queen B.
Ọkùnrin bí wàhálà ìmọ̀ mi nípa wọn fi ẹ fẹ́ máa ṣẹ̀ mí, ẹ fẹ́ máa ṣẹ̀ mí, kò dẹ̀ ní da bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ lè gbé voice note tèmi lọ fún wọn, kò tẹ́ gbé títí wọn wá fún mi. Kò sí wàhálà o, ìyá mi, Ọlọ́run, kò sí wàhálà. Ẹ ṣe rí ohun tó máa tún jẹ́ kíjà kó ṣẹlẹ̀ láàrin mi àti yín, Ọlọ́run ò ní jẹ́ ká rí. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti ń sọ òtítọ́ ní kò rí tàtàdé, Ọlọ́run ò ní jẹ́ ká rí nǹkan tó máa jẹ́ kíjà kó tún ṣẹlẹ̀ láàrin wa. Now, ẹ lè gbé pètè mi lọ fún bàbá yẹn, ṣùgbọ́n gbé tí bàbá yẹn wà fún fetí mi gan. Ẹ wá fetí ara wọn gbọ́ èpè tí mo ṣẹ́ fún wọn lórí social media, máa play ẹ̀, àti voice note títí wọn àti títí mi máa play ẹ̀.
Ṣé Démọ́lá, Prince Démọ́lá aago tó wà nìbàdàn, ṣó fẹ́ sọ wípé òun ò pẹ̀lú àwọn tó lọ pín ìbọn fún wọn ní Abẹ́òkúta? Mo tún ti pe àwọn yẹn lẹ́yìn, ṣùgbọ́n mi need àti expose anybody. Nǹkan tó mú mi expose òun náà, ìwà ọ̀dàlẹ̀ tó kù ní tí ó bá wùwà ọ̀dàlẹ̀, because mo bá sọ̀rọ̀ kò gbọ́, òun ló jẹ́ kí n dúró kókè. I will expose you too because you are among all these people that scattered everything. Ó wà among wọn tí ó bá tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí yóò ní warrior kankan sí Nàìjíríà, kò lẹ́nìtì. Òun ló bá kó warrior, òun ló bá lọ sí ogun. Démọ́lá confess fún mi wípé òun lòun lọ bá wọn ṣe ètùtù. Ṣé kí n voice note Démọ́lá yẹn síta ni? Ṣé n gbé síta? Ó confess, ó confess fún mi. So mo mọ nǹkan tí mo ń sọ. I know what I'm saying. Tí Démọ́lá yẹn bá ti wá jẹ́ tó lọ́dọ̀ wọn sí láti ìgbà tó ti lọ ajáàkì, tí ó bá ti mọ̀ ọ́ ṣe mọ́, òun ní kó sọ. Kì í ṣe pé wọ́n wá sọ fún mi pé Démọ́lá ò bá anybody ṣe, kò bá wọn ṣe, kò mọ̀ kọ́kọ́ nípa ẹ̀. Wọ́n wá fẹ́ sọ̀rọ̀ nìyẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé àgbàlagbà ni wọ́n, àgbà wọn ti sọ kòkó ẹdìyẹ mọ́dì, ẹdìyẹ dẹ̀ máa rí wọn fi. Olórí burúkú olùṣì èèyàn ni wọ́n. Wọ́n lágbà kí wà lọ́jà kó bí ọmọ tuntun wọ́. If you know you want to correct me on anything, you have my contact. Kò wá ní contact mi nìyẹn. I will not respect that fool àgbàlagbà, àgbà òṣì. I will not respect him anymore. Mi ò tẹ̀ fẹ́ mọ́tò, mi ò dẹ̀ mọ́. Kò wá ní contact mi nìyẹn. Ẹ̀yin tó lè ṣe voice note fún pé kẹsẹ̀ ẹ̀dẹ̀ sí mi, you will have contact you pé kẹ́ pè mí kájọ sọ́ni to be peace la need, kì í ṣe pieces. Ó wá ṣe voice note, ó wá ṣe àwọn èpè kàbìtìkàbìtì bẹ́ẹ̀ yẹn, ó wá ṣe wọ́n ṣe fún gbogbo ọmọ tó ti ara ẹ̀ jáde. Ẹ wá ní kẹ́mi dákẹ́ kí n má ṣe pè fún ó tì í. Bóyá ẹ gbọ́ pé Ìyábọ̀ ni wọ́n gbére mi lọ́wọ́, àbọ̀ sọ mí ní Ìyábọ̀ nígbà tó bí mi. Wọ́n sọ mí Ìyábọ̀, mi ò dẹ̀ gbé Ìyábọ̀ dání. Tó bá ṣépè fún mi, máa ṣépè fún ẹ. Bá tẹ̀ everything bá settle down tán, tá bá gba Yorùbá nation wa, sorry sorry lájọ jẹra wa. Ó bú mi, mo bú ẹ ní 50-50 ni. And I don't come for you first, you come for me first. Mi ò dédé wá fún wọn, àwọn ló wá fún mi, àwọn ló wá fún mi. So if I pay back, kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀. 50-50 nínú ṣìtì kọ́ ló bá mi gba àlùbáríkà kúrò nínú ayé bàbá òun níbi tó wà. Tẹ́ ẹ bá play voice note mi fún, tẹ́ ẹ send ẹ̀ sí, èmi play lórí social media ń sìn àfetí ara ẹ̀gbọ́n ìpè tí mo gbé yàrá àjà bàbá alákó ẹ̀ṣẹ̀ àwọn àgbà òfò àgbà rádaràda bó ṣe dé pìtì wú nìyẹn. Gbogbo yín ti gbàgbé ẹni tó kọ́kọ́ gbọ́ta, tó kọ́kọ́ fight fún Dúpẹ́ Onítìrí. Ẹ ti gbàgbéjọ́ tí mo bọ́ síta tí mo sun ẹkún pé ẹ̀yẹ má jẹ́ kíkiri ìdá báyìí, ẹ má jẹ́ kó dà báyìí, àdàbí yẹn lásán ló máa dáa. Mo ń gbà lórí ṣọ́ọ̀ṣì.
Ṣé ti gbọ́ báyìí? Ohun tí mo padà wá send sí Queen Bee nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. So bàbá wèrè ẹ, ṣe ti ráyè wèrè yín lóde báyìí sí? Wèrè yín ti tẹ́, ó ti fà tẹ́tẹ́ dì, ó tẹ́, ó fà tẹ́tẹ́ dì, ó ti ṣorí burúkú. Wọ́s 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 bí òpònú àgbàlagbà túwọ́ àwọn èèyàn ẹlòmíì lọ kó lọ fẹjọ́ Lady K sùn wọn, lọ fẹjọ́ Lady K sùn Ọ̀rúnmìlà, lọ fẹjọ́ Lady K sùn Ògúnláka ayé òṣì mọ́lẹ̀, lọ fẹjọ́ Lady K sùn Èṣù, Èṣù lálùú ògiri òkò, lọ fi ẹjọ́ Lady K sùn igba igun mọ́lẹ̀, igba ẹlẹ́yẹ tí ń jẹ lóríta, lọ fẹjọ́ mi sùn wọn. Wọn á sọ fún ẹ wípé ọmọ àjẹ́ ayé kò lè pa ọmọ àjẹ́ ọ̀run jẹ. Ọmọ àjẹ́ ọ̀run lèmi Àyọ̀ká ẹ, ọmọ àjẹ́ ọ̀run òun lèmi, ọmọ àjẹ́ ayé yín ẹ̀ ní mi pa. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ohun tó gbé mi wá ta nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wà wètò yìí. Thank you for watching me, thank you for joining me. Ó bójú mi ṣe wúlù kìíní gómìnà wà wú bòbòbò. So I got to go. Ṣé mo ṣe eré àbí mi ò ṣe? Tí bá ṣe mistake, ẹ jọ̀ọ́ correct mi o. Nobody is above mistake o. Ẹ correct mi, ẹ bá kọ sí comment section. Ẹ àwọn ẹlòmíà ti sọ wípé mo máa ń sọ̀rọ̀ bíi pé mo jọ Rónkẹ́ Òṣòdì Òkè. Ìyẹn tẹ̀lé àwọn èèyàn máa ń sọ pé mo jọ jù. Àfi sùúrù. Ẹ wò, iṣẹ́ Ọlọ́run nìyẹn. Ó yá, ó yá, ó yá, ṣé mo wí ire àbí mi ò wí ire? Tí bá ṣe tó bá ní ẹ̀ṣẹ̀ ẹnu, ẹjẹ sọ fún mi o. Ẹ máa kọ sí comment section kí n tó lọ o. Tí bá wá ti lọ tó tẹ̀yìn betrayal ọ̀dàlẹ̀ kan bá lọ comment síbẹ̀. Ìpàkọ́ ọ̀gbọ́n ṣùtì dẹ̀ ló bá dé o. Orí ẹlẹ́gàn yín ló dàrú. Orí ìyálàyà bàbá ńlá kú yín. Òun ló ṣe kíni ló burú lọ́nà ọ̀run. Ṣé mo wí ire àbí ìwí ire? Mo fọre àbí ìfọre? Ẹ wá láṣọ, ọdún ti dé o. Ọdún ti dé, ẹ wá láṣọ, ẹ wá láṣọ, ẹ wá láṣọ, mi ò lè wait, ẹ wá rajà ọdún. Ẹ wí ire o, Lady K. Ẹ fún mi super sticker, ẹ fún mi super sticker, ẹ fún mi lọ́wọ́ gba ọmọ ọ̀dọ́ rere. Well, Princess ni you are celebrity right. Ó yẹ Ọ̀yọ́ mèsì ọ̀rọ̀ ẹ mo gbé fún ẹ jọ̀ọ́jọ̀ bá mi. Ẹ wò, mo kúnlẹ̀ fún yín. Àwọn èèyàn nìyẹn, kì í ṣe àwọn ìyá òfò tó jẹ́ pé ojoojúmọ́ ayé ló fi wà, ṣùgbọ́n ọmọ lọ́mọ. Ẹ wò, orí ìkúnlẹ̀ mo wà. Ẹ ṣe jà bí mẹ́tọ́ wà lọ́dọ̀ orúkọ yẹn o, ṣùgbọ́n mo kó comment yẹn jẹ́. Àwọn ọmọ yóò ní dààmú, àwọn ọmọ yóò ní gbogbo alátakò, ibi ò ní ṣẹlẹ̀ sí yín tọmọtọmọ. Ẹ mo kó comment yẹn jẹ. Go for your appointment. Mo tẹ̀ lọ sí, mo ń wa ago ni nítorí kí n ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ roundabout máa mú eré ni. Àwọn ọjà tí mo fẹ́ lọ send, tí ìbá send àwọn ọjà ilé èlò àwọn tó ní mi fẹ́ ṣe anybody, mi ò fẹ́ ṣe anybody. Tẹyọkọ́ ni, tẹyọkọ́ ni. Ok, wọ́n ní má ti send ele. Ok, ẹni tó lé lẹ́yìn sọ fẹ́ rajà sí.
Wọ́n ní kí n má ti send òun tó nílé fẹ́ rajà fún. Wọ́n retí káwọn ọjà mi dé sí. Now, ẹ wá laṣọ o, ẹ ṣàánú Àyọ̀ká o, ẹ ṣàánú Àyọ̀ká. Ọmọ tán sọ tán sọ tán, ẹ ẹ ẹ ẹ̀yin ẹ fẹ́ kéku. Ẹ mọ̀ pé ìbànújẹ́ títí yín òun ni ìdùnnú tèmi Àyọ̀ká. Ìbànújẹ́ yín ọlọ́tẹ̀ òun ni ìdùnnú Lady K, Lady K, Lady K. Ọmọ tán sọ Lady K, Lady K. Àwọn olóṣì ọ̀tọ̀ lọ́ní owó Yorùbá Nation mo fi wá sí Canada. Wọ́n tún ní mo gba three bedroom flat. Wọ́n láti bá fún mi three bedroom. Ẹ tiẹ̀ gbọ́dọ̀ ẹ̀yin èèyàn o, pẹ̀lú ọ̀rọ̀ ológun three bedroom yìí, ó yẹ kẹ́ fún mi gift fọdún yìí o. Ìsọ̀rọ̀ ní gbèsè bẹ́ẹ̀ ni màmí. You said it all. Oh, ada fún yín jàre. Ah, ṣé mo mèsì ọ̀rọ̀ ẹ́? Ó láìtì kẹ́. Ó yẹ kẹ́ fún mi gift fọdún o. Ẹ́ ó yẹ kẹ́ fún mi ní gift kẹ́ kọ́lé fún mi o. Ó ti fowó Yorùbá Nation kọ́lé. Ó ti fowó Yorùbá Nation lọ Canada. Ó ti fowó Yorùbá Nation do this. Ó ti do that. Ah, kí ló dé? Ẹni tí báyìí. Tí bá ṣe ní tí báyìí, Yorùbá Nation ni. Tí bá ṣe ní Yorùbá Nation. Ẹ̀yin Yorùbá Nation wá fún mi lówó oúnjẹ, ebi parí ẹnu gbẹ. Ẹ jẹ́ sáré ju content lẹ̀ fún bàbá yẹn. Àtàwọn lọ́tẹ̀. Ẹ wá lè níṣe ni mo máa ń tọrọ owó oúnjẹ. Mo tọrọ náà ni. Ṣùgbọ́n àwọn ọmọ kan mo ti tọrọ, bí ò tọrọ lọ́wọ́ ọmọ àlè. Ẹni bá nílẹ̀ ní kí n tọrọ owó ọmọ àlè ni. Ẹni bá nílẹ̀ ní kí n ṣe this, ó ṣe bábí àlà lórí social media, ọmọ àlè ni. Èmi kò jẹ́ sọ pé yòókù ṣe bákan. Kí ló tàn mí? Ohun tí mo kàn lè sọ ni pé gbogbo ẹni tó ja Yorùbá Nation lólè tó lọ fi kọ́lé, wọn ò ní lo ilé ọ̀hún. Àwọn ọmọ tó bá tún wá fi ilé náà lẹ̀ fún, wọn ò ní rí ogún yẹn jẹ́, ọmọ àdúrà ní gbàjọ gbẹ̀yìn ni. Because owó Yorùbá Nation, ah, owó ojú ajá tó ń ṣẹ̀jẹ̀ ni. Owó ojú ajá tó ṣẹ̀jẹ̀. That is why àwọn tó bá dídì pè mí personally kan tó bá fún mi ní owó, mo máa make sure pé mo fún àwọn èèyàn níbẹ̀. Mo dẹ̀ máa sọ fún yín lórí social media. Mo bá fún mi lówó, máa fún yàn bẹ́ẹ̀. Kò sí iye tẹ́lẹ̀ fún mi, máa make sure pé bí òjú bẹ́ńbẹ́ lọ, èmi náà dash it out. Owó Yorùbá Nation ṣe owó téèyàn fi ṣe ìṣekúṣe, kì í ṣe owó téèyàn jẹ lọ́nà tí ò tọ́. Kẹ́kọ̀ọ́ ṣe orí burúkú lọ, kẹ́kọ̀ọ́ ṣe lọ. Kálẹ́lẹ̀ kálẹ́nì, ẹ wo mi nílé gbé kọ́. Àyànfẹ́ TV, ah, ẹ káalẹ́ Àyànfẹ́ Olúwa, ẹ káalẹ́ sà. Sọ bó ṣe jẹ́ nìyẹn. So let me go for now. Ẹ ṣeun gan ni, ó dàbọ̀, ire o. Ẹ ṣeun gan ni daddy mi Àyànfẹ́, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tí yẹn ní wálẹ̀ láyé, ẹ ṣé sà.
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èmi gangan lèmi, wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Báwo lẹ ṣe rí ṣòtẹ̀wò yẹn sí? Ẹ gbádùn àbí? Ẹ ti rẹ́nu lẹ, ẹ ti rẹ́nu ọkọ tí olórí burúkú aláyé bàjẹ́ tí mi ò mọ̀ rí from nowhere tó ń ṣe voice note tó ń bú mi. Tí ò bá bú mi, mi ò ní lọ fún. Tí kò bá kí n ṣe àlè Dúpẹ́, kò ní fẹ́ kú nítorí Dúpẹ́, nítorí àṣírí Dúpẹ́ ń tú pẹ̀lú gbogbo àwọn ọmọ ogun tó ń lò. Bí Ọlọ́run ṣe máa fojú gbogbo ẹ̀yin àṣebí wọn nìyẹn. Ẹ bá mi pín ètò yìí, ẹ jẹ́ kó trábàyè. Ẹ rí pé mo mọ̀ èsì dáadáa, bó ṣe jù wá mo ṣe jù fún. Mo ti máa sọ fún yín, if you want to correct me, correct me in a manner way. Correct me in a manner way. Don't just come to my WhatsApp or send somebody to me kó máa sọ̀rọ̀ burúkú jáde and you are saying you are correcting me. Irú correction wo nìyẹn? Irú correct wo nìyẹn? Irú correct wo nìyẹn? Gbogbo yín lẹ bà struggle yìí jẹ́ nítorí ti Dúpẹ́ tẹ tẹ̀lé. Ayé gbogbo yín wá bàjẹ́, wá dẹni ẹ̀sín, ẹdẹni ègbé, ẹdẹni ìkórira. I'm very sure this will be a big lesson fẹ́ni tó bá tún fẹ́ correct èmi Lady K. You can correct others as much as you like, but not me. I don't tolerate rubbish. You come, you collect. Ẹ ti sún mi, mo ti kọ ògiri, and I'm not going to keep quiet anymore. Bí mo ṣe gbà fún gbogbo àwọn wèrè kan nígbà kan nìyẹn. They call me, talk to me anyhow, insult me. I won't say anything. I will keep mute. Some of them, I will be begging them. Ẹ má bínú mà. Ó dáa, mo ti gbọ́ mà. Mo ti gbọ́. Kò rí bẹ́ẹ̀. But this time around, mo ti lo panashapu. Panashapu tí mo wá lò, double double barrel ni mo gbé lura. So you come, you collect. Bọ́lá ń ṣe máa tún gbogbo àṣírí yín nìyẹn. Bọ́lá ń ṣe máa fẹ̀ sí yín hàn nìyẹn. Gbogbo yín tẹ́lẹ̀ kàwé, ẹ wà nílùú òyìnbó, tẹ wá jẹ́ kí Dúpẹ́ kó wá sọ yín di non-entity, ó sọ yín di nuisance. Ẹ mọ what to do, ẹ mọ what next. Ẹ wá ń ṣòṣì, ẹ ń ṣorí burúkú tẹ̀lé Dúpẹ́ Onítìrí lẹ́yìn. Ẹ ń ṣèranù tẹ̀lé Dúpẹ́ Onítìrí lẹ́yìn. Ọpọlọ tó yẹ kẹ́ fi gbọ́, Dúpẹ́ ti kó sábẹ́ ṣòkòtò, ó ti kó sábẹ́ ẹpọ̀n yín, ẹ ti dẹ̀ pọ̀n délẹ̀ le. Èmi o,
I will not take that nonsense from anybody. Episode 6 yìí ni mo ṣe. Ó lè jẹ́ èní náà ni màá tún fún yín episode 7. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell, ẹ tan all notification, so that tá bá ti ṣe program yìí ní live, ẹ lè máa rí wò. Program yìí sí live ni mo ti ṣe, mo kàn tún mọ̀ọ́mọ̀ download ẹ̀ gbé wá padà ni, because some of people, notification uploading video ni wọ́n tàn. A lot of people, a lot of my fans tiẹ̀ ní lórí YouTube, upload videos òun ni wọ́n tan notification ẹ̀, wọ́n ò tan live notification. So ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ tan notification, tẹ́ bá ti subscribe, ẹ lọ tan all notification so that tá bá ti wà ní live, ẹ máa gbọ́. Tá bá dẹ̀ upload náà, ẹ rí. So bó ṣe jẹ́ nìyẹn. So eléyìí báyìí sìn, episode 6, series 6, òun ṣì lélẹ̀. Ìyá Àjàkáyé, your story is loaded. It's loading, loading, loading. Your story is what? Is loading. Ìyá Àjàkáyé, and I'm coming for you too. Mo ti bẹ̀ ṣa gbogbo evidence voice note yẹ tí màá fi kó fún ẹ bọ́mbà tó bọ́mbà. Mo ti bẹ̀ ṣáájọ ohun tí bàbá Akíntóyè gbà lọ́wọ́ yín, ẹ sọ fún wa. Ẹ lè believe pé bàbá Àjàní Bello tó ṣẹ̀ṣẹ̀ kú, this same stupid set of people, Ìyá Àjàkáyé ó dẹ̀ ṣe voice note fún bàbá yẹn, ó dẹ̀ bú bàbá yẹn. Bàbá Àjàní Bello tí ò bá yín ṣe Yorùbá Nation, òun ló fà á tí Ìyá Kẹsẹ̀ ti fi jáde, tí Ìyá Kẹsẹ̀ ti sọ wípé gbogbo àwọn tó ṣe Yorùbá Nation lẹ́yìn Sunday Gbòho, tí Yorùbá Nation gbé wọn mọ́, tó ti yàbàrà, wọ́n bú bàbá Muyideen Àjàní Bello. Nígbà tí àwọn ọmọ ọkọ ta dúró tán, tá mọ anything, tí àwọn ọmọ ọkọ tí àjẹ́ sọ wípé ti bàbá Àjàní Bello báwo ni, because tó bá ti sọ wípé o gbà fún yàn, gbogbo ohun tó bá yí ká ni wàá gbà fún. Bàbá Àjàní Bello, bí bàbá ni wọ́n ṣe jẹ́ fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, bí bàbá ni wọ́n ṣe jẹ́ fún wọn. But look at you today, ẹlẹ́gbà fún Sunday ọmọ Adéyẹmọ pẹ̀lú iṣẹ́ ribiribi tó lọ ń gbélé màá yẹn lọ́wọ́ tí màá yẹn ṣe, ẹ̀ ń dìtẹ̀, ẹ̀ ń bú gbogbo nǹkan tó wà lágbègbè ẹ̀, ẹ̀ ń sọ oríṣiríṣi sí wọn. Anyways, ọ̀rọ̀ yóò lé sí ẹ kò lé sí, àsìkò jìyà yín kò dẹ̀ tí tò, ó kù díẹ̀ fẹ́rẹ́fẹ́. Gbogbo yín pátápátá báyìí lẹ máa jẹyàn yín níṣu, whether you people like it or not, ẹ máa jẹyàn yín níṣu. Ẹlẹ́ṣẹ̀ yín kò ní lọ láláì jìyà. Ẹ bá mi ṣí ẹ alẹ́ dúpẹ́ ní, because tó bá ṣì wọ́n ló ń dúpẹ́ tó jálè ẹ̀, ó ní kọ́ńfà mi, ò ní máa sọ̀sọ́kúsọ nípa mi, ò ní máa ní kémi lọ wá ṣẹ́ṣe. Ṣùgbọ́n ọmọ lẹ́yìn ẹni Prince ni wà àti Dúpẹ́ jọ ń jókòó, lẹ́jọ́ ń ṣe meeting, lẹ́jọ́ ń rán níṣẹ́ bí ẹ ní wò tán, àṣírí yín ò ní bò. Ẹ jọ, ẹ wá ra aṣọ ọdún o, ọdún ti dé, ẹ wá ra aṣọ. Mo ti láwọn new new ones míì tó tún ṣẹ̀ṣẹ̀ délé mi, máa load gbogbo bíbá yín sí, o máa kún. Ṣé wá bá mi rajà? Ẹjọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ wá bá mi rajà. Mo fọlọ́run bá bẹ̀yìn, ojú òní tí ọdún ti dé o, ká lè tètè bá yín post ẹ̀, kó lè tètè dọ́dọ̀ yín, because post office ò ṣiṣẹ́ o. Anybody tó bá rajà sí UPS ní máa fi send ẹ̀. UPS, tẹ bá dẹ̀ fẹ́ kó ètè dọ́dọ̀ yín express, ó wọ́n. Mi ní parọ́ fún yẹn, mọ̀ pé mi ò ń parọ́. Àfi tẹ bá fẹ́ kó lò bí 9 days bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun ló cheap. But post office, tẹ bá fẹ́ 3 days gan, ó cheap. Láwọn bòmíì tó bá lọ, ó cheap. Mi ò ní parọ́ fún yín. Kẹ́ lè wá bá mi rajà, kẹ́ wá rajà tó kí máa ní ẹ má bínú, ẹ owó sending yẹn pọ̀. No, mi ò ní ṣe bẹ́ẹ̀. Alágbára Ọlọ́run, post office ó máa ṣe kí ni, wọ́n máa parí gbogbo strike wọn on the 15, just 5 days ló kù. Èyí tó kù kò tó ìta tí ń lò bọ̀ ẹ more than one month nísìn, so kò tó ìta tí ń lò bọ̀. So ojú òní ti wà ẹ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ má gbàgbé gbogbo nǹkan tá à ń tẹ́, wá bá mi rajà o. Ọdún ti dé, ọdún yóò yẹ o. End of the year party, ẹ jọ, àti mo bá tẹ̀ ṣe fẹ́ ṣe, because àtìgbà tí mo kàn sẹ̀ ti dé Canada, things have changed. Kọ́ ló ń jẹ́ kó change for good. Ojú òní ti wà. Ire o. Lady K News Carrier, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi gangan lèmi, wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ó dàbọ̀.